Yínká Ayéfẹ́lẹ́, mo ṣe iṣẹ́ kan fún iléeṣẹ́ wọn nígbà yẹn and mo rántí ọjọ́ yẹn, mo kàn wà ní studio kan lẹ́kọ̀ọ́. Èmi àti studio engineer yẹn wá ń ṣeré, studio Adégbodù Twins. Èmi àti engineer yẹn wá ń ṣeré lọ́jọ́ yẹn. Mo ní pé, ah, radio station Ìbàdàn yìí ta Fresh FM, ẹ tiẹ̀ jẹ́ ká ṣiṣẹ́ kan fún wọn. Mo kàn bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi lẹ́ engineer yẹn, Fẹ́mi Magic, báyìí sọ̀rọ̀ yẹn báyìí, ó ní ó yànà, ó yànà, àpàlà, jẹ́ ká ṣe àkànṣe àṣìṣe yẹn one minute. Tọjọ́ yẹn mo rántí ọjọ́ yẹn, mo wá lọ sÓgbómọ̀ṣọ́ padà. Bí mo ṣe dé Ìbàdàn, mo drop Ìbàdàn, mo wá ya Music House. Mi dẹ̀ máa Ayéfẹ́lẹ́ rí mi, èmi àti wọn lẹ́ǹkan tán rẹ̀. Mo máa ní pé, ah, mo bá ya, mo ní mo fẹ́ rí Yínká Ayéfẹ́lẹ́. Àwọn yẹn ní, ah, àwọn staff wọn ní pé tí mi bá l'appointment, mi lè rí wọn. Ok, ní kò sí wàhálà, mo kàn ní kí n try ẹ̀ náà ní wàá fẹ́ máa lọ. Máa ní pé, bros, ẹ wá, kí lẹ fẹ́ rí wọn fún? Mo ní pé mo fẹ́, mo ṣe orin kan fún Fresh FM, mo kàn fẹ́ drop ẹ̀ ni. Wọ́n ní, ah, ó dáa. Bá fún mi nọ́mbà ẹnìkan, DJ New, wọ́n lẹ́ni yẹn pé PA wọn ni, pé kí n send ẹ̀ sí ẹni yẹn. Mo bá call ẹni ẹni, kí n send ẹ̀ sí àwọn ní mail. Mo bá send orin yẹn sí mail wọn. Ẹ mọ̀ wípé n tí mo rò pé mo ti ṣe pé kò sí tí ń ṣe lórí fóònù mi, èmi kàn fi ń ṣeré ni. Mo bá ń lọ sí Ògbómọ̀ṣọ́ padà lọ́jọ́ yẹn. Bí mo á ṣe dé Ọ̀yọ́, ẹnìkan á message mi láti Ìbàdàn pé, ah, iṣẹ́ tẹ́ ṣe fún Fresh FM, mo like ẹ o. Mo ní iṣẹ́ o? Mo ní, ah, mo ní pé mi ṣe ẹ̀kan fún rẹ, mo ti gbàgbé gan pé mo send anything. Bí mo ṣe lọ wo mail mi, mo bá rí i pé ẹni ẹ ti reply pé àwọn sáré play fún Ayéfẹ́lẹ́, ọwọ́ kan ó like, oníkàwọn lọ́ máa lò ní here. I'm telling you, kọ́ tí mo gbà lọ́sẹ̀ yẹn, Fresh FM dẹ̀ jẹ́ rédíò táwọn yẹn ń gbọ́jú Ìbàdàn. Báwọn yẹn ṣe ta ló kọrin Fresh FM, báwọn yẹn ṣe ń pè mí káàkiri fún program Ìbàdàn nìyẹn gbà yẹn. Ìgbà tó wáyá náà, mo á gbọ́ Ayéfẹ́lẹ́ sọ pé àwọn wá mi tí wọ́n bá fẹ́ ṣe Ọpẹ́yẹmí tí Ayéfẹ́lẹ́ máa ń ṣe, Ayéfẹ́lẹ́ á kọ́ lò bí ẹ̀ẹ̀mejì. So kìíní yẹn really, mo dẹ̀ dárúkọ mi ń bẹ̀ nínú orin yẹn. So kí àwọn Yomi Ọlábísí, Yomi Ọlábísí, Yomi Ọlábísí ń gbà yẹn. Now wọ́n wá ṣe program kan ní, wọ́n máa ṣe program kan every February, Judah Night ní Ìbàdàn. Concert Ayéfẹ́lẹ́ is a big concert. Wọ́n wá pè mí gbà yẹn, wọ́n pè mí kí wọ́n minister. Bá a ṣe wá minister tán, mo bá tó a ṣe gbé orin, mo wá gbé orin Fresh FM yẹn. Ẹ wá wo àwọn yẹn ṣe gbé orin yẹn. Mo ṣe gbé orin yẹn báyìí, mo bá lọ bá Ayéfẹ́lẹ́. Mo gbọ́ interview ọ̀gbẹ́ni kan, bóyá bánú sọ àbí nǹkan lórí ọ̀rọ̀ pé bóyá kíní kan. Well, I don't know what to say about that, but the only thing ṣáà lè sọ ni pé Olùdarí Ayéfẹ́lẹ́, ìgbà tán pè wá sí Judah Night ńgbà yẹn, kì í ṣe pé wọ́n fẹ́ fún wa lówó, but ṣe eré mi jẹ́ ní tó yẹ pé mo ti lọ program tó yẹ pé bàbá Mike Bámilóyè wọ́n pè wá sí program ńgbà yẹn ní Ìbàdàn náà ni, ní Jogor Center. Mo mọ iye tí a ná láti gun ọkọ̀ lọ and to and fro, mi àtàwọn ọmọ. Wọ́n fẹ́ fún wa lówó, mo dẹ̀ ní ká má ṣe yọnu. I'm telling you, mo dẹ̀ mọ bí Ọlọ́run ṣe san fún mi padà. Ṣe rá àwọn ilẹ̀ kan wà tó yẹ pé fertile land ni, tẹ bá fúrúgbìn síbẹ̀, yóò jẹ jáde. Ṣe èmi sì máa sọ, ṣe rí gbogbo nǹkan kọ́ lówó, but ṣe rí àwọn èèyàn tí àwọn èèyàn bíi mi tá a ṣe ń dídé báyìí, máa ń wò pé owó, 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 owó ṣe pàtàkì lóòótọ́, a nílò owó láti lọ studio àná. Ṣùgbọ́n bí èmi ṣe máa ronú, àwọn ọmọ mi mọ̀ pé owó yẹn kọ́ ni kókó ń gbà mí. Ṣe rí Bíbélì sọ̀rọ̀ kan nínú ìwé Hebrews 7:7, ó ní pé, mi mọ̀ bó ṣe fẹ́ sọ ni, ó ní pé without no controversy, the less is blessed by the greater. Ìtumọ̀ ẹ̀ ni pé ṣé ẹni tó wà lókè, òun ló lè fàyàn gòkè. Ẹ get, ẹni tó ti wà lókè yẹn gangan ló lè fàyàn gòkè o. Mo máa sọ̀rọ̀ kan pé èèyàn méjì tó broke, wọn lè help ara wọn. Two broke people cannot help each other. Ẹni tó ti wà lókè yẹn, so ẹni tó wá wà lókè yẹn, báwo ló ṣe máa fẹ́ gòkè? Ó gbọ́dọ̀ Tí wọ́n kò bá náwó, ó gbọ́dọ̀ rí pé ẹni yìí Ẹni yìí ó ọ̀nà mi.
Tí wọ́n ò bá nawọ́. Múra tán. Ṣetán.
Ṣe rí ọ̀nà yẹn ṣe Ayéfẹ́lẹ́ jẹ́ ní tó yẹ pé àìmọye àwọn tó yẹ pé wọ́n ti kúrò ní radio station wọn tó yẹ pé wọ́n sì tún support wọn. Bàbá ìsọ̀rọ̀ kan gbà, bàbá Kọ́lá, bàbá kí lórúkọ wọn tó máa ń ṣe program ní Lágelú yìí?
Kọ́ ló lóòtú.
Bàbá Kọ́lá Olóòtú. Wọ́n ní pé gbà tí radio station àwọn jóná gbà yẹn, wọ́n sọ millions of naira t'Ayéfẹ́lẹ́, wọ́n ló ti ra, wọ́n ra mixer fáwọn gbà yẹn. So ṣe rí ọ̀pọ̀lọpọ̀ kàn lè máa sọ àyè sọ̀rọ̀, but I will still maintain gẹ́gẹ́ bí mo ṣe mọ Daddy Yinka Ayéfẹ́lẹ́ o, is a very generous man. Ọ̀rọ̀ orin tí mo ṣe fún wọn, ah, mo mọ nǹkan tí mo rí níbi iṣẹ́ tí mo ṣe yẹn. So tó máa fẹ́ fún mi lówó gan, mi lè gbà. Ẹ̀mọ tó mì kí gbogbo èèyàn tó wà ní Ìbàdàn, almost every kan máa, ọjọ́ kan mo wà ní Ìbàdàn gan, mo wà ní taxi, àwọn yẹn náà ń kọrin yẹn nínú taxi báyìí, orin yẹn wọ́n ń kọ nínú car radio.
Ṣé ẹ lè kọ orin yẹn fún wa?
Ok, Fresh FM ló ní kí yín o, kí ẹ tẹ́tí ẹ̀yin sànmọ́rí alpha ayùnádé, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ ṣe tí yẹ gbọ́gbọ́gbọ́ tẹ ń gbọ́ wa, ẹ má yín kúrò, bó ṣe máa jẹ́ nìyẹn. Ladies and gentlemen, ṣé ẹ gbọ́ ẹ̀yin sànmọ́rí?
Ẹ máa gbọ́ wá o, Fresh FM ńlá gbadé fún. Ẹ máa gbọ́ Fresh FM, ẹ máa gbọ́ Fresh FM 105.9, nílé orin Challenge la wà, Ìbàdàn la gbé ń ṣe bẹ́ẹ̀bẹ́ẹ́. So ṣẹ́mo tó mì kí a lot of people in Ibadan be hearing your voice every blessed day.
Wọ́n ti wá master ẹ̀ sórí.
Tó ti wá master ẹ̀.
Wọ́n máa kọ́ tẹ̀lé.
Ṣe get, wọ́n máa kọ́ tẹ̀lé yín tó yẹ pé and radio tó yẹ pé all over the world wọ́n ní foreign listeners everywhere làwọn èèyàn gbọ́. So the honour and the influence is brought for me. And also mo dẹ̀ rántí gbà tí a fẹ́ ṣe concert ní Jogor Center. A máa ṣe concert Jogor Center every year. Year kan tá a approach wọn fún pé kán support pé fún jingle, wọn really gbowó lọ́wọ́ wa fún jingle because àwọn náà wò pé wow, this guy, so that's a huge support because mo mọ iye tí wọ́n ń gbà fún jingle gbà yẹn. So I will still say Daddy Yinka Ayefele, ṣe anybody kan lè máa sọ tó wù wọ́n, but I still maintain that he's a very generous man because it is what I've seen, and I've seen people that he has helped, he has supported. Mama Ṣẹ̀wọ̀nlẹ̀ ṣe 50 years birthday njó ni bí Ayéfẹ́lẹ́ ṣe bọ́lọ̀ ṣe fún wọn lórí ọ̀fẹ́ tó wọ́n wà lára àwọn tó kọ́kọ́ dé venue yẹn lọ́jọ́ yẹn. I even met him in the venue. Adégbòdùgùn ti bẹ̀rẹ̀ sí play tán ti dé tán ti wà mẹ́. So mo yẹ sọ lẹ́ẹ̀kan, téèyàn ò bá súnmọ́ yàn gbà mí, kò ní mọ irú èèyàn tó jẹ́.
Ẹ kí ló ṣẹlẹ̀ tó ṣe yín pé gbogbo àwọn tí wọ́n máa ń rí ìrànlọ́wọ́ láti pàṣẹ irú wọn, wọn yìí jáde sọ̀rọ̀ pé lágbájá ìṣe mi lóore lásìkò ìgbà táwọn kan bá ń bọ̀ ta pé àwọn rí ààyè láti ara irú àwọn yẹn?
Ṣe ló jẹ́ àléébù tí ó wà nílé ayé náà ni. It's one of the I mean, it's one of the deficiency of being a great man. Tẹ bá ṣoore fáwọn èèyàn, wọ́n máa ń tẹ̀ ń gbàgbé, wọ́n máa ń tẹ̀ ń gbàgbé. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ sọ, challenge ní fáwọn èèyàn lóòótọ́ wípé bẹ́ẹ̀ mi ṣe wà yìí o, mo jẹ́ ẹni tó yẹ pé béèyàn bá ṣe mí lórí ẹ̀ kan, màá wà indebted sẹ́ni yẹn, ẹ get. So àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan pé torí ìrègùn là fi ṣoore. Ọ̀rọ̀ yẹn lè rí bákan, but òótọ́ nígbà míì, ẹ get, pé ẹni tó bá ṣoore fún yín, ó yẹ kẹ́ ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé irú yẹn tẹ́ni yìí jẹ́ nìyẹn. Ẹ̀rú ọ̀rọ̀ tẹ́mi ń sọ ń sìn, tá a bá rí èèyàn bíi mélòó kan tí wọ́n jáde tí wọ́n sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀, yóò jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹni yìí ò ìbanilókọjẹ́ lásán ni.
Wọ́n ṣe ń pè é.
Kò rí bí wọ́n ṣe ń pè é.
Torí wípé ṣe mọ̀ pé ọ̀rọ̀ dìbàjẹ́ ó máa ń trend.
Ó máa ń tètè trend.
Bó ṣe wá tètè trend yẹn, tá a bá réyàn kan méjì náà tó jáde lásìkò gbà yẹn, irú ẹni tẹ́ ní ẹ mọ̀ pé àti dìde àti gòkè, ẹ̀gbéyàwó, kọ́lé, ní mọ́tò, ṣe gbogbo ẹ̀, kò sẹ̀yìn Ayéfẹ́lẹ́, kírú wọn jáde tán pé lágbájá gbẹ́nu dákẹ́, ó ní n tó wù níwà tí ò dáa tó ò fi róore. Ṣé àwọn pàwọn nǹkan yìí ó máa clear, torí gbogbo àwọn ìbéèrè tí mò ń bi yín, àwọn ìbéèrè táwọn èèyàn ń béèrè lóòrèkóòrè lọ́wọ́ wọn ni.
Ṣẹ́rí ẹ mọ̀ pé mo wo interview ẹnìkan tó sọ̀rọ̀ nípa wa, tó sọ̀rọ̀ ìbàjẹ́ nípa Daddy Ayéfẹ́lẹ́. Ẹni ẹ tí ọkọ sọ pé nígbà kan báyà wọ́n ṣe nǹkan báyẹn fún nǹkan kan báyẹn. Ṣé rí táwọn èèyàn mọ̀ ní pé tílẹ̀kùn kan bá ṣí fún yín tẹ́lẹ̀, tílẹ̀kùn yẹn wá close lójijì, ó yẹ kéèyàn check. Mo sì máa ń sọ̀rọ̀ yẹn pé àìbọlá fúnni ló máa ń tilẹ̀kùn. Ẹ get pé for instance now, tí n bá súnmọ́ olówó kan sìn, bóyá ó máa ń ṣàánú mi, mo á rí pé mo kàn lè lọ sọ́dọ̀ anytime. Màá kàn, mo lè má fún un appointment, mo lè má pick appointment pẹ̀lú ẹ̀ gan, màá kàn yọjú síbẹ̀ anytime. Dishonour ni, torí pé mo ní access yẹn kò mí pé kí n dishonour irú èèyàn bẹ́ẹ̀. Kódà ẹni ẹ lè jẹ́, ó lè jẹ́ ẹ̀gbọ́n mi, tí mo bá dishonour ẹ̀ dé level kan, òun kàn wá sọ fún secretary ẹ̀ pé tí mo bá fẹ́ wá next time, sọ pé mi sí around. So n tó máa ń tilẹ̀kùn máa wo èèyàn wọn èléso tọrọ ni àìbọlá fún ni ló máa ń tí over familiarity bá ti wà.
Àṣejù.
Àṣejù, ṣe gẹ́. So torí pé èèyàn wà lókè, ó mi pé tó bá ti ràn ẹ́ lọ́wọ́ lẹ́ẹ̀kan, ẹ mọ irú àwọn èèyàn tó ń wọ DM irú àwọn Ayéfẹ́lẹ́ fún ìrànlọ́wọ́. So tó bá ti ràn ẹ́ lọ́wọ́ lẹ́ẹ̀kan bí ẹ̀ẹ̀mejì, ìwọ náà gbajúmọ̀ láìfẹ́. So but àwọn èèyàn máa ń ní entitlement spirit. Ah, ẹlòmíà sọ pé yẹn ó yẹ kó ṣe gbá fún mi, ó yẹ kó no now, no now. Ẹ jẹ́ ká máa fọ̀rọ̀ ṣírò ara wa. Ṣé ẹni tó bá wà lókè òun làbùkù máa ń wá kiri. So mo dẹ̀ máa ń gbàdúrà pé ṣe ráwọn tó wà lókè yẹn, Ọlọ́run á máa fún wọn ní ọpọlọ, torí kò rọrùn, kò rọrùn. Tẹ́ni tó bá wà lókè bá ṣe àṣìṣe kan tó ṣe dáadáa 10, àṣìṣe yẹn ní ó trend o. Àṣìṣe yẹn nìkan làwọn yóò máa gbé kí pé ah, lágbájá ṣe báyìí, kò dẹ̀ kó rí bẹ́ẹ̀, torí pé àwọn èèyàn máa ń gbàdúrà, wọ́n máa ń gbèrò bíi pé ẹni tó wà lókè kò jábọ́. Téèyàn bá sì jábọ́, kí ni tó fẹ́ dà fún ẹ?
Ìbéèrè tí mo máa ń béèrè pé ẹni tó wà lókè tó ń gbèrò pé kó jábọ́ nípa ọ̀rọ̀ àbí kí ló fẹ́ dàfẹ́ tó bá jábọ́? Bí ilé ayé ṣe rí nìyẹn sà. Nọ́mbà àwọn tí èèyàn bá lè raise, ó ń gan ní iyì èèyàn. Ẹni tó bá jẹ́ leader, nọ́mbà àwọn tó tara ẹ̀ dìde. Tẹ́ bá wo Màmá Aláṣeyọrí, a lè ka àwọn bíi márùn-ún olórin tó tara wọn dìde tí ẹ pé dòní olónìí. Àmọ́ èèyàn tó yẹ pé látara wọn ló ti lọ ìlú èbó tó jẹ́ olórin ẹ̀mí. So gbogbo àwọn nǹkan yẹn ló wọ́n ṣe birthday ní last time, she is not in Nigeria. Àwọn èèyàn dẹ̀ organize birthday fún àwọn artist lẹ́kọ̀ọ́, àwọn artist yẹ pé wọ́n rò pé inú eléyìí yẹn ni yìí. So bí life ṣe kórí nìyẹn.
Ẹ káàbọ̀ sí ìkànnì Drive TV. Fún ìgbà àkọ́kọ́, ẹ gbìyànjú láti like, share, subscribe kẹ́ ẹ lè máa gbádùn wa lóòrèkóòrè.
Ìbà bàbá, ìbà màmá, ìbà àwọn abiyamọ àbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ojúre là á mú wowó, ojúre là á mú wò lẹ̀kẹ́ ọrùn, mọ̀rànmọ́rán là á sọ̀rọ̀ oyin. Kẹ́ ẹ má ṣe bínú wa, torí pé àìbínú owó, àìbínú ọmọ, ẹnìkan ò ní bínú kó fowó dáná. Àwọn àgbààgbà ò sì ní bínú wọn fẹ̀yìn díẹ̀ sọ̀kò sọ́jà, àwọn àrólé wọn ò ní bínú kí wọ́n ó fobì jẹpo. Méje lálẹ́lúyà o, méje lòsánà, méje ń kùrìsíyù. Bọ́mọ ọlọ́pẹ́ bá sọ pé àdásì, méje méje náà ni. Ẹ mà lẹ́ńbẹ̀hùn, ẹ tún kú àmójúbà wa. Àwa ikọ̀ Drive TV, pàápàá jùlọ Ohun Ojú ń Rí podcast, la tún kàn yín kú. Ṣé àlàáfíà lẹ́wà? Ó tójọ́ méjì, ó tójọ́ mẹ́ta. Àìtójàdù àbẹ̀ ni pé ká mọ gbúrò ara wa sóhun ayọ̀. Ẹ kú ìkàlẹ̀ níbẹ̀ yẹn. A tún ti délé ní torí pé lọ́tún lọ́tún là á bọ́jọ́, lọ́tún náà là á bóṣù. Bọ́lájí Sànúsí ló kọ tèmi, amú àlejò tó pàtàkì wá, ẹ sì gbádùn wọn dáadáa. Àmọ́ kó tó di pé a tẹ̀síwájú, ògo kan wà lẹ́gbẹ̀ẹ́ mi, ògo kọ́lọ́kọ́lọ́, ògo 5G ni. Ta ni mò ń perí? Torí tí a bá perí olúkòso, ohun àrá ní fi jẹ́. Tá a bá ń relé Ìkòyí, a gbọ́dọ̀ bẹ̀rù ogun. Tá a bá perí akọni, àfidàlálẹ̀ gàràgà. Ọmọ ọba ni, àgbà oyè sì tún ni nílẹ̀ Tàjáwà. Ìyálòde Àjáwà, Princess High Chief Olúwatósìn Olúyọmí Àjàdí, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Bọ́lájí Sànúsí, ènìyàn ìbá máa yin Olúwa nítorí gbogbo oore rẹ̀ àti iṣẹ́ ìyanu rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. La ṣe ní Olódùmarè, ọba tó láyé tó lọ́run, tó ní gbogbo àwa tá a wà nínú rẹ̀ ní ìkáwọ́. Ẹ ṣeun ìgbà gbogbo, ẹ ṣeun ọjọ́ gbogbo, ẹ ṣeun oṣù gbogbo, ẹ ṣeun ọdún gbogbo fún lílọ bíbọ̀ wa. Torí pé ẹ̀yin Ọlọ́run ń pa wá mọ́. Lọ́jọ́ tòní, a tún ti dé bí a ṣe dé gẹ́gẹ́ bí ìṣe wa. Orúkọ mi ò yí padà. Olóyè àgbà ọmọọbabìnrin Olúwatósìn Àjàdí lèmi ń jẹ́. Èmi nìyálòde Àjáwà, èmi ìkan nìyá Fáṣọlá, èmi náà máa ń pè lẹ́bọ̀ nítorí àwọ̀ mi. Ẹ máa lo ọṣẹ adúmáradán o, káwọ̀ yín ó lè máa jọ̀lọ̀. Ẹ rí Bọ́lájí lẹ́nu ìjẹta tó ti ń lò.
Ó yàtọ̀ ná.
Àbí?
Ó yàtọ̀, ó yàtọ̀ lórúkọ ọṣẹ adúmáradán yẹn. Àwọn èèyàn tó ṣẹ̀ṣẹ̀ ń gbọ́, afẹ́kẹ́ mọ̀ pé ọṣẹ yìí ó ń ṣara lóore.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ bá rí rákúrakú tẹ́lẹ̀, tẹ́rí gùsàgùsà tẹ́lẹ̀, ń jọ ẹ bá bẹ̀rẹ̀ sí ní lu ọjọ́ yẹn náà lẹ́ bẹ̀rẹ̀ sí ní jọ̀lọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn báwọn àwògedengbe.
Àwògedengbe.
Omele nísàlẹ̀ ìlú, òrìṣà tó bí ìlú kú sanrí ló ń jẹ́, ó sì lójú bá bẹ́ẹ̀ ni tó lè tu, torí pé bí omele bá di mẹ́rin, ó dàlùjó nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ó tó àkókò láti ṣàfihàn ojú àlejò wa. Ta ni a gbé wá sójú wòran yín lọ́jọ́ tòní? Gẹ́gẹ́ bí a ṣe jọ wà síra wa láàrin ara wa, tẹ́ bá ti ń wò wá báyìí, ẹ máa subscribe sí Drive TV podcast show Ohun Ojú ń Rí. Ẹ máa share, ẹ máa like, ẹ máa comment. Ẹ jẹ́ ká náà máa gbọ́ feedback, ká lè bá a mọ̀ bí tá a bá kù sí, bí a bá sì kù sí náà, Ọlọ́run á tún wa ṣe.
Àmín.
Àlejò tá a gbé wá lónìí, mo fẹ́ kẹ́ mọ̀ pé òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fólóko. Ẹni tí Ọlọ́run mọ̀ọ́mọ̀ pilẹ̀ mọ̀ọ́mọ̀ kanlẹ̀ gbé iṣẹ́ orin lé lọ́wọ́ ni. Ẹ kì í wá sórin lásán, orin ń fẹ́ tún fara pẹ́ tàgbà, àbí kí n pé orin àgbà gan ni.
Bẹ́ẹ̀ni.
Tó túmọ̀ sí pé ọmọ èké tí bá ń kọrin àgbà, àgbà náà ni.
Òun náà.
A ṣàfihàn ojú àlejò wa.
Wọ́n á dárúkọ wọn ní kíkún àti pàápàá jùlọ irú orin gangan tí wọ́n ń kọ.
Àwọn kan tilẹ̀ ń béèrè báwo la ṣe ń ṣe é, wọ́n ṣe assignment, wọ́n fẹ́ mọ bó ṣe ń ṣẹlẹ̀. Àwọn kan ní sóun nìkan ni, wọ́n ní àánú tí a rí gbà ó pọ̀ jù, wọn ò mọ̀ wípé Olúwa ni transformer tó ń tanná. Orúkọ mi ni Yomi Ọlábísí, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Yomi Àpàlà.
Yomi Àpàlà, Yomi Ọlábísí. Ní lọ́hùn-ún Yomi Àpàlà, ọ̀nà wo ni Yomi Ọlábísí, Yomi Àpàlà tọ̀ dédìí iṣẹ́ orin àpàlà yìí?
Ah, ẹ ṣe olóòtú. Ọ̀nà yẹn ó jẹ́ ọ̀nà tó lọ́jà díẹ̀, torí ìgbà tí ìrìn àjò yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ nígbà náà lọ́hùn, a bẹ̀rẹ̀ pẹ̀lú iṣẹ́ orin. Ohun tá a fi bẹ̀rẹ̀ ní bí à ń kàròyìn, à ń Iṣẹ́ ìròyìn lórí rédíò.
Iṣẹ́ ìròyìn.
Àmọ́ torí ìfẹ́ tí a ní sí èdè Yorùbá, ó jẹ́ kí n ṣe ìwádìí lórí èdè Yorùbá gan. Èyí ló sún mi débi literature Yorùbá. Gbogbo àwọn ewì ìjálá, gbogbo ẹ̀ ní a ti ṣe dáadáa ń gbà yẹn.
Lẹ ti gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́.
Láti gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́. So ìgbà àkọ́kọ́ tí n kọ́kọ́ gbórin àpàlà ní ọdún náà lọ́hùn, mo kàn ń gbọ́ rédíò náà ni. Mo bá gbọ́ orin, mo ní, "Ah, orin yìí mọ̀ ìyàtọ̀ létí." Mo bá bi ẹnìkan tó jẹ́ bí àgbàlagbà tí mo mọ̀ pé, "Ah, irú orin wo tún leléyìí?" Mo gbọ́ irú orin báyìí kan ní, "Ah, orin náà ń pè lápàlà." Mo ní, "Ah, mo sì nífẹ̀ẹ́ sí orin yẹn o." Mo bá bẹ̀rẹ̀ sí ṣe research lórí ẹ̀. Kí ni jẹ́ àpàlà ọ̀hún gan, àwọn gan ló kọ́kọ́ ṣe, àwọn náà ṣe, bó náà ṣe ń ṣe. Mo jókòó ti ìwádìí yẹn dáadáa dáadáa. Ah, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bí ẹ̀ bẹ́ẹ̀, báwa náà ṣe bẹ̀rẹ̀ díẹ̀ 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 nígbà yẹn ni, tó fi wá di pé àwọn èèyàn wá rí i pé, ah, eléyìí gan agbádùn rẹ̀ ju gbogbo èyí tẹ́ ẹ ti ń ṣe tẹ́lẹ̀ So ló jẹ́ ká mú yẹn ní bàdà la fi ń ṣe títí dòní.
lọ. Tó.
Yomi Àpàlà.
Yes.
Ta gan ni àwòkọ́ṣe yín gan láàrin àwọn olórin àpàlà?
Ok, láàrin àwọn olórin àpàlà, ẹni tí mo nífẹ̀ẹ́ sí jù lọ tó ṣe pé mo gbórin wọn dáadáa ń gbà yẹn, orin bàbá wa tó ti kú yìí, Haruna Ìṣọ̀lá. Wọ́n jẹ́ ẹni tí mo like because orin àpàlà náà ó ní oríṣiríṣi concept tó pọ̀. Àmọ́ kò sí bí èèyàn bá ṣe fẹ́ ṣe nǹkan pé bó ṣe kẹ́ fẹ́ ṣe nǹkan kẹ́ fẹ́ dá dúró yàtọ̀ gan, ẹ kọ́kọ́ wò pé àwọn òun náà kọ́ ń ṣe, bóun náà ṣe ṣe. Ìyẹn ni ó jẹ́ kẹ́ wò pé ókè o, bẹ́ẹ̀ fẹ́ fi creativity wọ̀ ni o, ẹ kọ́ mọ̀ pé bóun náà ṣe ń ṣe gangan, bóun ló ṣe lọ. So ẹni tí ó jẹ́ bí ẹni tí mo lè wò bí àwòkọ́ṣe mi gbà yẹn, ó ní bàbá Haruna Ìṣọ̀lá olóògbé, tó yẹ pé orin wọn mo like style music wọn dáadáa. Ẹ mọ̀, á ní oríṣiríṣi àwọn olórin tó ti kọ àpàlà sẹ́yìn, ṣùgbọ́n bàbá yẹn ni mo rí gẹ́gẹ́ bí ẹni tí mo mú ní bàdà nígbà yẹn, nígbà tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nígbà yẹn.
Tí a bá bí ni ìgbà tí bàbá Haruna Ìṣọ̀lá ń kọ àpàlà, ọ̀nà náà díẹ̀. Nígbà tẹ̀yìn gbé iṣẹ́ orin àpàlà yìí, kí làwọn tẹ̀yìn fi kún tó jẹ́ ti ìgbàlódé tí ó jẹ́ kó yàtọ̀ sí tijọ́ àná?
Ẹ ṣe. Ìgbà tí àwa gbé orin àpàlà yìí, ohun tí àwa fi kún ni pé torí ìgbà tèmi bẹ̀rẹ̀ nígbà yẹn, mo rí pé àwọn àgbàlagbà ni wọ́n ń gba tá à ń ṣe yìí, àwọn àgbàlagbà yẹn ni wọ́n dùn gan. Ṣùgbọ́n wọ́n àdìjọ́ kan, mo wá jókòó pé, ah, a lè máa bá a lọ báyìí. Àwọn tí a fẹ́ kó jẹ́ audience wa, àwọn ọ̀dọ́ gangan ni, àwọn ọ̀dọ́ bí irú mi. So yẹn ló wá fún mi ní iṣẹ́ gan láti tún kinní yẹn rearrange, a tún modernize. So bá a ṣe modernize ẹ̀ débi pé tá a bá fẹ́ kọrin nísìn, yóò ṣòro láti kọ orin láàrin ìṣẹ́jú 5 láti má lo èdè èbó sí báyìí nísìn. A ti modernize débi pé àwọn tó jẹ́ Ìgbò gan, wọ́n ń gbọ́ ohun tí àwọn à ń ṣeré fún wọn. Àwọn tó yẹ pé wọn ò mọ̀ ju èbó lọ, àwọn tó yẹ pé pidgin ni wọ́n ń sọ. So gbogbo ẹ̀ láti mú wọ̀, a sì tún mú dùrù wọ̀, jìtá, àti mú jìtá, àti mú dùrù wọ̀, débi pé àti àwọn àlùjọ tó yàtọ̀. Kì í ṣe pé ká mọ̀ kọrin débi pé àwọn àgbàlagbà nìkan, torí àwọn ọ̀dọ́ tó wà nísìnyí wọn gbọ́ èdè Yorùbá jinlẹ̀ tó bẹ́ẹ̀. A sì fẹ́ kó jẹ́ pé àwọn ni wọ́n máa gbọ́n tá à ń kọ jù. Ìdí nu tó fi yọ pé kí la lè mú wọ̀ tó fi pé orin yìí ò nìkan kò ní dàbí orin àgbà. So a ti mú jìtá wọ̀, a mú dùrù, keyboard wọ̀, a ti mú fèrè gan wọ̀. So gbogbo ẹ̀ láti kó pọ̀ tó fi yàtọ̀.
Ẹ ti sandpaper rẹ̀.
A ti sandpaper rẹ̀, a ti rebrand ẹ̀.
Yomi Àpàlà, àpàlà a mọ̀ ní orin ìbílẹ̀ gangan.
Àmọ́ orin ìgbàgbọ́ lẹ́yìn fi ń kọ. Báwo ló ṣe rọrùn sí? Ṣé àwọn ayé ò sì dà yín láàmú?
Ah, ẹ ṣe, ẹ ṣe fún ìbéèrè tẹ́ béèrè lóòtú. Tá bá wo orin àpàlà gan, bó lórin àpàlà ti bẹ̀rẹ̀, àti inú ẹ̀sìn mùsùlùmí ló ti bẹ̀rẹ̀. Ah, láyé ọjọ́ òun tí wọ́n bá fẹ́ mú sàárì jẹ, orin yẹn náà fi ń jí wọn pé ẹ dìde mú sàárì jẹ. Orin ibi tá àpàlà ti bẹ̀rẹ̀ gangan nu. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní church lóde òní, wọ́n sì fẹ́ràn style yẹn, ṣùgbọ́n ìgbàgbọ́ ti gbà lọ́wọ́ wọn. So àwa wò wípé ó dáa, ẹ jẹ́ ká in tí wọ́n fẹ́ràn yẹn gan tó wà tán rò pé ó wà nù ayé wọn, ẹ jẹ́ á mú wọ inú ìgbàgbọ́. Èmi sì ní ìgbàgbọ́ kan pé gbogbo ẹ̀bùn tó bá dáa tí Elédùà bá fún yàn, àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Èṣù tá a rí, Sátánì, kò ní ojúlówó, ayédèrú ló ní lọ́wọ́. So ẹ̀bùn orin yìí, mo mọ̀ wípé Ọlọ́run gangan ló ní. Now, ìpèníjà tá a kọ́ nígbà yẹn ni pé ẹlòmíà wò pé, ah, orin yìí kìí ṣe orin ìgbàgbọ́, pé ibi tó orin ti ṣẹ̀ wá kìí ṣe orin ìgbàgbọ́. Ṣùgbọ́n wọ́n fẹ́ràn rẹ̀ o, ṣùgbọ́n wọ́n wò pé, ah, a ti lọ síbi kan tán ní ìjọ kan tán wò pé, ah, irú orin yìí kìí ṣe orin tí ó yẹ ká máa kọ ní ilé ìjọsìn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, a jẹ́ kí yẹn kó domi tútù sí wa lọ́kàn. Ohun tèmi kàn ṣe ni wípé, ohun tí wọ́n fẹ́ gbọ́ yẹn gangan tó jẹ́ ìgbàgbọ́, ṣùgbọ́n a kàn mú lọ́nà àpàlà yẹn. Ìyẹn ló dẹ̀ fà pé gbogbo orin míì tá à ń kọ nísìn, Bíbélì gan la fi ń kọrin yẹn lápàlà. Ọ̀rọ̀ náà Bíbélì òun náà là ń mú tá a fi ń kọ. Ìyẹn ni ó tún fún àwọn èèyàn ní orí ọ̀fẹ́ láti gbà á dáadáa nínú ilé ìjọsìn, torí gbogbo ibi tá a máa ń lọ jù, ilé ìjọsìn náà ni. So bí a ṣe mú ọ̀rọ̀ nù Bíbélì gbogbo ẹ̀ wọnú iṣẹ́ àpàlà tá à ń ṣe yìí ló jẹ́ kó tún yàtọ̀ lójú wọn. Ṣùgbọ́n ìgbà kan bẹ tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ á wò pé, ah, ní tẹ́ ń ṣe yìí, ó yẹ kẹ́ ẹ fi iṣẹ́ ayé kún nǹkan kan. Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ tó ti fi irú ẹ̀ lọ̀ mí, ṣùgbọ́n tèmi máa sọ fún wọn ni pé ayédèrú ni tó wà nù ayé tẹ̀ ń sọ yìí. Ojúlówó gangan ó wà lọ́dọ̀ ẹni tó ní ayé àti ọ̀run, òun náà làwa sì dúró tì.
Bí àbábí ni, ó tó rẹ́kọ̀dù mélòó báyìí tí Yomi Àpàlà ti ṣe?
Mo ti ṣe rẹ́kọ̀dù mẹ́ta báyìí, ẹlẹ́ẹ̀kẹrin ló ń bọ̀ lọ́nà báyìí.
Nínú tàkọ́kọ́, ṣe é sì rántí nǹkan kan bẹ̀ mọ́?
Ah, ọjọ́ tó àná mo rántí, àmọ́ mo rántí ìyẹn láti kọ pé, I get many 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 reasons to dey thank God o. Ènìyàn tí ò lè ronú á ní kí ni big deal ṣe wípé mo wà láyé, pé mò ń wọṣọ sọ́rùn o, mò ń lọ mò ń bọ̀ láyọ̀, kí wọ́n á ní big deal aláìmoore? It is a big deal, iṣẹ́ Olúwa, it is a big deal. Ìyẹn àkọlé ábọ̀mù yẹn la pè ní New System Àpàlà Gospel. Rẹ́kọ̀dù ẹlẹ́ẹ̀kejì tá a ṣe òun la pè ní Àtètèkọ́ṣe. Àtètèkọ́ṣe. Ẹlẹ́ẹ̀kẹta tí a ṣe jáde òun la pè ní Jó.
Jó.
Jó. So ẹlẹ́ẹ̀kẹrin tó ń bọ̀ lọ́nà òun ni a pè ní Kò sí Pressure. Ìyẹn ló ń bọ̀.
Pressure.
Kò sí Pressure.
Ṣá wa lè gbọ́ rébíté nù Kò sí Pressure yẹn because
Ìtọ́wò, bí ìtọ́wò nínú Kò sí Pressure.
Ok, nínú Kò sí Pressure yẹn, ohun tí à ń tún gbìyànjú láti sọ ni pé gbogbo bí ilé ayé ṣe rí yìí, gbogbo ìlà yìí lo béèyàn ò bá fúnra ẹ̀ lọ́kàn balẹ̀, yóò ronú para rẹ̀. Àti pé pàdí mi, ṣé you dey see, ṣé you dey see, wò bí mo ṣe ń jọ ọlá Jésù ní rẹpẹtẹ. The papa wey I get na him be Odogwu, òun ló ní World Bank, mo ṣe ń dẹmọ. I dey fly like guy ma, ọmọ pẹ́ ti gbéra, wò bí mo ṣe fine, tẹ́jú mọ́ mi ò dáadáa, kò sáàyè sìn yẹn rẹ̀, ṣé mo bólúwa dúró, bàbá mi lòdógù o, kò sí pressure, Olúwa ló ń tẹ bọ́tìn, kò sí pressure, Olúwa ló ní World Bank, kò sí pressure, ọkàn mi balẹ̀ nínú Jésù, kò sí pressure, ọba Olúwa ń bẹ fún wa, kò sí gìràgìrà, no shaking, kò sí kinní kan.
Bọ́lájí, kò sí gìràgìrà o. Èèyàn kan ò lè kó pressure béèyàn kankan.
Kò sí gìràgìrà.
Tá a bá gbọ́ orin yìí bí Yomi Àpàlà ṣe kọ yìí, starting ẹ̀ wà òkè Landing rẹ̀ náà ò sì bàjẹ́, tó túmọ̀ sí pé n tó pọ̀ làwọn èèyàn ó bá pàdé nínú rẹ́kọ̀dù yẹn.
Gan.
Nínú rẹ́kọ̀dù yẹn.
Ìbéèrè tèmi tún wá fẹ́ béèrè, ọmọ tá a rán sùkúù tó sì kẹ́kọ̀ọ́ jáde lẹ́ẹ̀kan náà ló bá yí bíríbí ní bá ń kọrin, ṣé dádì àti mọ́mì sì fọwọ́ sí gbogbo báyìí?
Ah, wọn fọwọ́ sí i, wọn fọwọ́ sí i ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, torí ohun tí mo lọ kà nílé ẹ̀kọ́ ní civil engineering ní LAUTECH. So ìgbà tá a tún kó bẹ́ẹ̀, a lọ ṣe masters ní Ìbàdàn, a ṣe structural engineering masters. So àmúrè jẹ́ ní tó fẹ́ràn ìwé náà, mo tún kàwé, mo gba license as an engineer. I'm a registered civil engineer. Ṣùgbọ́n ohun tí especially màmá tó bí mi lọ́mọ, ohun tí wọ́n fẹ́ ni pé nǹkan wà ní ọ́fíìsì kan kí n máa ṣiṣẹ́ kẹ́ wà lábíyèsí. So wọ́n rí iṣẹ́ orin tá à ń ṣe yẹn bíi pé, ah, orin tó ń kọ yìí, ó ní sàbùkẹ́ gidi lọ́wọ́, èwo wá ní orin tó ń ṣe kì í.
orin
So kódà pressure yẹn lè dé pé nígbà kan, mo rántí pé bíi ọdún bíi 3 sẹ́yìn àbọ̀ ọdún 2 sẹ́yìn, mo kàn wí pé òkè n tẹ́ fẹ́ ṣàfẹ́ kí n lo certificate. Mo bá ní ó dá, mo ti gbọ́. Mo sì wà lẹ́kọ̀ọ́, mo bá kọ application sí iléeṣẹ́ kan ní Ireland. Àwọn ní òkè, máa bọ̀ wá bá wa ṣiṣẹ́. Mo bá bẹ̀rẹ̀ sí bá wọn ṣiṣẹ́ ń bẹ̀ fún bíi, mo ṣiṣẹ́ yẹn fún bíi ọdún kan. Ìgbà tó pé ọdún kan gérégé, mo kàn jí lọ́jọ́ kan, mo ní mi ì ṣe mọ́, torí ẹ mọ̀ ìgbà mi bí ká ní òde eré ká má lè lọ ẹgẹ́ ẹ̀ tẹ́ mọ̀, ẹ fẹ́ report fọ́gà níbi iṣẹ́ ẹ ní ẹgẹ́ ẹ̀, wàhálà yẹn pọ̀ gan. Ah, experience yẹn, torí pé mo kàn fẹ́ satisfy mọ́ mi pé, ah, mo fẹ́ ṣe ń tẹ́ fẹ́ o. Àmọ́ lẹ́yìn bí oṣù kan tí mo fi ṣẹlẹ̀ ni mo tó sọ fún wọn. Nfa àwọn report fún àwọn ẹ̀gbọ́n mi gan, gbà yẹn làwọn náà wá ní pé ẹjọ́ ọmọ yìí ò ṣe tí ó wù torí rẹ̀ yẹn láàyò, torí pé ìgbà míì ẹ lè wá ń bí iṣẹ́ ń gbà mí tó yẹ pé ọkàn yín ó wà ní studio àbẹ̀rẹ̀ azar ní gbogbo ẹ̀. So there was clash of interest that time, and ìgbà míì owó tẹ̀ ń gbà ń bí iṣẹ́ ọ̀hún gan, owó oṣù yẹn ní tó yẹ pé ẹ̀rí láàrin 20 ìṣẹ́jú lóde eré ni.
Lórí stage.
Lórí stage láàrin 20 ìṣẹ́jú. So àwọn tá a jọ jákẹ́gbẹ́ níbi iṣẹ́ ń gbà yẹn gan, ìgbà tán mọ̀ orí yẹn tí mo jẹ́, ẹ̀rù wọn bá wọn pé, "Ah, kí ló wá ń ṣe ń bí ìyàwó yìí? Kí ni tó àbí ṣé wọ́n ní wá ṣe àmì kan bí nítorí èlò náà fọ́n bí ẹ get?" Wọn mọ̀ pé kì í ṣe torí owó ni mo ṣe wá síbẹ̀ yẹn. So ó jẹ́ ní tí, ṣùgbọ́n nísinsìnyí àwọn náà ti rí i pé àìràn yẹn ti ń fọhùn, ó ti jẹ́ kára wọn balẹ̀. Ṣùgbọ́n wọ́n jẹ́, ẹ mọ̀, àwọn òbí mi jẹ́ ẹni tó yẹ pé wọ́n fẹ́ràn ìwé gan, wípé tó bá ṣe ní ti àwọn tó bí mi ni, bíi kí n wà ń lu èbó báyìí, kí n mọ ṣiṣẹ́ ńlẹ̀ iṣẹ́ kan, ẹ get. So but mo nínú pé iṣẹ́ orin tí mò ń ṣe gan ló ń fún mi ní ayọ̀, ló ń fún mi ní fulfilment. And bí mo ṣe rí pé life is about fulfilment. So life is about fulfilment. Tẹ́ ẹ bá ń ṣe tó yẹ pé ó ń múnú yín dùn, tó yẹ pé ẹ lè ṣe effortlessly, ìyẹn gangan ni Ọlọ́run yàn fún yàn.
Ẹ Alàgbà Yomi Àpàlà, ṣé ẹ ti ṣègbéyàwó?
Àmì tí ṣègbéyàwó.
Kí ló dé?
Ah, a kàn ní sùúrù náà láti mọ́ ṣiṣẹ́ gbé.
Àbí torí pé ta ń dùn ni?
Lọ́mọ ọdún mélòó?
Ṣé ta ń dùn ni? Ṣé ta ń dùn ni?
Ìtò ọdún kò sí kankan ta. Àmọ́ ṣe mọ̀ pé àwa tá a jẹ́ olórin, especially àwa tá a jẹ́ olórin ìgbàgbọ́ yìí, àti lè sọ bí ìrìn àjò owó ṣe rí tàbá tí níyàwó. So ẹni tá a bá fẹ́ ni yóò determine bí ìrìn àjò yóò ṣe rí. Ìlú fà tọ́pọ̀lọpọ̀ wa fi máa ń ní sùúrù dáadáa, kọ́lọ́ má jẹ́ ká ṣìyàn, torí àwọn tó wà níta nísìn, ká fi ẹnu ra dákẹ́ ni.
Àmọ́ ojú tèmi ń wò yìí, àwọ̀ tí mò ń wò yìí, ṣé ẹ máa fọ́kúlí káàkiri o?
Jésù, kí ló ń jẹ́?
Bí kéèyàn mọ bí kéèyàn mọ yọngidu.
Yóò ṣá níbi tẹ́ máa
Yọngidu.
Yóò níbi tẹ́ máa dà sí.
Ah, lórí yẹn, nǹkan tí mo lè sọ náà ni pé tásìkò bá tó, when we get to the bridge, we will cross it.
Ẹ jẹ́ ká gbà tí Yomi Àpàlà ń sọ ni pé, tí Yomi Àpàlà ń sọ ni pé òun ì máa lo báírò òun.
Tọ̀ tọ̀.
Nígbà tó bá tásìkò bọ́kọ bí ọkọ á mọ̀ bí. Ẹ jẹ́ kí a tún gbára kà sí dà. Yomi Àpàlà, iṣẹ́ yìí, wọ́n ń pè wá ń Kútọ́nù lónìí, wọ́n pè wá lábẹ́òkúta lọ́la, pè wá lóṣogbo lọ́túnla. Ṣówó ti wà ń bẹ̀?
Ah, mi lè ti sọ pé owó ti wà ń bẹ̀, torí ọ̀rọ̀ tá a máa ń sọ̀rọ̀ nípa owó, èmi gbàgbọ́ pé owó kì í ṣe nípa ohun táwọn èèyàn ń rí gan, ṣe get, torí ìwòye tèmi nípa ọ̀rọ̀ owó ó yàtọ̀ díẹ̀. Ṣe rí, kò sí bí èèyàn bá ṣe máa ní value tó wà valuable tí ò ní rí owó, especially nídìí iṣẹ́ orin. Owó ti wà ń bẹ̀ díẹ̀díẹ̀, ṣùgbọ́n àti ìdébi tá a fẹ́ dé.
Ìrìn àjò yẹn sì tún tẹ̀síwájú díẹ̀ díẹ̀, ṣùgbọ́n n tí a wò pé òkè o, bá a ṣe wà yìí, n ta lè sọ pé a fẹ́ fi gbéyàwó, a fẹ́ fi tọ́mọ, ìyẹn ti ọkàn ti balẹ̀ lórí yẹn. Ṣùgbọ́n ẹ mọ̀, gẹ́gẹ́ bí èèyàn máa pòǹgbẹ láti máa tẹ̀síwájú dáadáa, ohun tí mo sì lè sọ nípa yẹn nìyẹn.
Ẹ jẹ́ n wá báyìí, torí ìdáhùn yín yẹn ó lọ Ó lọ ọ̀nà ibi tí ìbéèrè mi yẹn fẹ́ gbà lọ.
Ó lọ díẹ̀.
Ẹ ní nǹkan tẹ fẹ́ fi gbéyàwó, tẹ lè fi tọ́mọ, Ọlọ́run tí ń ní kó wà. Ẹ bẹ́ẹ̀ ṣe wà yìí, tóbìnrin kan bá kàn wá bá yín wájú tó ní mo fọ́ fún yín o, tó propose sí yín, ṣe máa accept?
Ṣáyé sì ń ṣe yẹn sí ni.
Ah, ìyẹn gan láyé ń ṣe báyìí.
Ah, ó máa ní láti jẹ́ pé ẹni tí èmi gan nífẹ̀ẹ́ dáadáa tẹ́lẹ̀ ni. Ẹ mọ̀, kóbìnrin kan tó lè wá kùgìrì báyàn tẹ́ ṣe máa gbà bẹ́ẹ̀, ó máa jẹ́ ẹni tó yẹ pé ẹ̀yin náà máa, ṣùgbọ́n tó bá ṣe pé ní gbangba, ẹ lè fake ẹ̀ náà pé láti má dojú ti ẹni yẹn. Ṣùgbọ́n I never see that coming anyway, except someone that I know pé mi àti ẹ jọ wà tẹ́lẹ̀.
Àmọ́ ẹ ṣe rí ibi táyé dé yìí, pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀yin olórin, jẹ́ ń sọ pé entertainer, lọ́wọ́ ọwọ́ yín àmọ́ kún. Kì í ṣe kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin, ká wá láàárín nínú Ká wá láàárín nínú wọn tán bá wá wò pé, ah, kí tèmi mọ́ gbé lọ́hùn mọ́ bá yọ̀ mí jẹ́ láti bí ọdún kèló, bóyá ara àwọn tẹ́jọ́ lọ LAUTECH, àbáwọn tẹ́jọ́ ṣe masters, àbí látìgbà tẹ́ ti ń ṣiṣẹ́ nílé iṣẹ́ kan, tẹ́ ti lọ ṣiṣẹ́ Tó sì wò pé kinní yìí ó ti yẹ kó sọ̀rọ̀, kó sọ, tó bá wá gbìyànjú ẹ̀, jẹ́ wá ní kò jẹ́ wá gbangbangba táwa padà máa rẹ́ lòmíì ní registry àbí.
fáwọn kan wẹ́rẹ́wẹ́rẹ́. Tó sì rí pé ọmọ rèé. Ó sì tún ti sample ògo.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, nǹkan tí ó ti ṣerú àwa yìí náà rí ni. Àwa yìí tí mo ti fún obìnrin ní àti propose obìnrin rí tó dẹ̀ gbà ọ́ ní gbangba o, and ọ̀rọ̀ tí, ṣùgbọ́n ọ̀rọ̀ kọ̀rọ̀ ṣá, kò sí tí nǹkan tó ti lọ sẹ́yìn ni, tó ṣe pé lọ́pọ̀lọpọ̀ bíi láàrin bíi oṣù 4 àbí oṣù 3, ó ní pé òun ò ṣe mọ́, ó lóun rí ẹlòmíì tí ó láàrin bíi oṣù mélòó dẹ̀ lọ, ó ṣe introduction and àti ìṣègbéyàwó àná. So ìgbà míì bẹ́ẹ̀ tó yẹ pé ibi tí a bá fojú sí, ọkàn ní bá ọ̀nà òní lọ bẹ́ẹ̀.
Gbàbẹ̀.
Ṣùgbọ́n tóbi bá bá mi pé òun fẹ́ fẹ́ mi, ohun tí màá kọ́ ṣe ni pé ọmọ Yorùbá ni mí, èmi gbàgbọ́ wípé nílẹ̀ Yorùbá, ọkùnrin ni máa ń dẹnu kọ obìnrin. So I will find that unusual, màá rí i pé ìyẹn ò kò bójú mu. Ṣùgbọ́n tó bá jẹ́ gbangba o, màá fake ẹ̀ náà pé ókè o, láti má dojú tì. Ṣùgbọ́n especially tó bá jẹ́ ẹni tó yẹ pé kò ń ṣe ẹni tí mo nífẹ̀ẹ́ sí dáadáa, torí bẹ́ẹ̀ mi náà ṣe wà, ó ní àwọn gbèdéke tèmi náà, àwọn ní àwọn òṣùwọ̀n tèmi náà wò pé, ah, ẹni tí ń bá fẹ́ láya, ó gbọ́dọ̀ ní bóyá bí Àwọn àmúyẹ, ẹ ṣe, àwọn àmúyẹ ọ̀rọ̀ yẹn ni ẹ pé.
àwọn àmúyẹ.
Ṣùgbọ́n tó bá jẹ́ ẹni tí ò lámúyẹ yẹn, ah, èèyàn ní fìtìjú kárùn. Béèyàn bá fìtìjú kárùn ní gbangba gan, bó bá dé kọ̀rọ̀, yóò padà yẹ náà ni.
Ah, ìbéèrè tèmi fẹ́ béèrè ni pé ẹ jẹ́ ká kó láti ìdí ìrìn àjò inú ayé, inside life, àti iṣẹ́ lápapọ̀. Ṣé àdójúkọ ta lè pè ní challenges wa?
Àdójúkọ wà ó tó pọ̀ gan, àdójúkọ pọ̀ gan. Mo rántí àdójúkọ, ara àwọn àdójúkọ tí mi lè gbàgbé, mo lọ sí ìjọ kan nígbà tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ńgbà yẹn nílùú Ògbómọ̀ṣọ́, ìjọ Ọbàndí Baptist Church nílùú Ògbómọ̀ṣọ́. Mo rántí ìjọ yẹn ń bẹ ní ọ̀nà Correctional Center.
Lọ́nà Bandi náà.
Lọ́nà Bandi náà ni. Mo rántí ọdún yẹn, àwọn choir yẹn náà ń ṣe concert, wọ́n wá pè wá pé ká wá kọrin, ká wá minister. Bá a dẹ̀ ṣe minister lọ́wọ́, inú àwọn ìjọ yẹn dùn, they were so blessed that day. Bá a ṣe ń tá a fẹ́ ṣe tán ni àlùfáà bá gorí altar pé, irú kẹtàkẹtà wo làwọn lè ń kọ yìí, irú orin wo leléyìí? Kì í dẹ̀ ṣe pé orin ayé la lọ kọ́ ń bẹ̀ o, ṣùgbọ́n bóyá wọ́n wò ó pé gospel àpàlà tá a ṣe yìí, pé wọ́n wò pé àpàlà inú gospel, wọ́n dojú tì mí lọ́jọ́ yẹn gẹ́tà gbọ́dọ̀ wí nǹkan mi tó yẹ pé ẹ mọ̀ ẹni táwọn yẹn ti ń pàtẹ́wọ́ fún, tínú wọn ti ń dùn, bọ́n ṣe wá sọ fún náà rubbish yẹn, in fact, gbígbà pé kí nǹkan wọlé lọ́jọ́ yẹn ló yẹ ni.
Bí ìgbà òjò pa búrẹ́dì mọ́ yàn lápò.
Ah, ó lágbá.
Ṣé ẹ rántí orúkọ Reverend ìjọ Bandi?
Ẹ jẹ́ kí n forúkọ bò wọ́n láṣìírí. Nígbà yẹn, àlùfáà yẹn nígbà yẹn, wọ́n á ti kúrò bẹ́ẹ̀ nsìn, wọ́n dẹ̀ lè ṣì wọ́n bẹ́ẹ̀ náà. Ṣùgbọ́n nítorí wá fọ́ọ̀nì ní sàrí pé ẹni tí mò ń sọ yìí, Pásítọ̀ yẹn, àdúgbò wa náà ń gbé o, bóyá bíi ilé kẹta sílé wa.
Ah, ah. Tí èsì pé ẹ̀ mara.
Tí ì ṣe pé àmọ́ra.
Bẹ́ẹ̀ yóò tiẹ̀ pa nǹkan mọ́ra, yóò wò padà máa
pé àwọn àti ẹ̀ wá bá délé, á tiẹ̀ sọ fún wa bá délé. Ah, ọjọ́ yẹn, ìrírí tí mi lè gbàgbé nítorí ó bà mí nínú jẹ́ gan ọjọ́ yẹn. Ó sì jẹ́ kí n rò wípé bóyá tí mò ń ṣe yóò ní mí ní lóòótọ́, bóyá kí n ẹ mọ̀, bóyá kí n fẹ́ kan gbájúmọ́.
Ọkàn pa mi.
Ah, ó lágbára gan débi pé ẹsẹ̀ wa wọlé, mi àtàwọn ọmọ ẹgbẹ́ mi, ẹsẹ̀ wa wọlé kúrò ní ṣọ́ọ̀ṣì lọ́jọ́ ni.
Àbùkù yẹn bí olóròǹbó ni.
Yìí sì ṣe páwọn òbí yín ti ṣẹ̀ wọ́n tẹ́lẹ̀ ládùúgbò.
Wọn ò ṣẹ̀ wọ́n ládùúgbò tẹ́lẹ̀.
Ọmọ yín ò búyàwó pásítọ̀.
Wọn ò bú wọn. Ẹsẹ̀ wa wọ́ kò ní jọ.
Àbùkù yẹn ṣe ń pé òrombó máa kónu ni.
Ah, ṣùgbọ́n nítòótọ́ mo decide nígbà yẹn pé bóyá ká má ṣe ń tà ń ṣe mọ́, bóyá kò ní mí ni, bóyá Ọlọ́run tiẹ̀ ń lu ẹnu àlùfáà, nítorí èèyàn Ọlọ́run ni, bóyá Ọlọ́run mọ̀ lu ẹnu wọn pé n tó ń ṣe yìí ràn. Àmọ́ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ tí mo délé, mo sunkún lọ́jọ́ yẹn, mi lè gbàgbé. Ìrírí tí mi lè gbàgbé ni, torí ìjọ kìí ṣèjọ bóyá èèyàn 200 o, àwọn èèyàn pọ̀ gan tó ẹ mọ̀. Àwọn tó bá sì jọ ọmọ ìjọ yẹn tí wọ́n bá ń rí nígbà yẹn, tí wọ́n bá ń rí fọ́nrán yìí, wọ́n á rántí dáadáa lọ́jọ́ yẹn, ọjọ́ Sunday yẹn. So but lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ bí ọ̀sẹ̀ 2, mo wá ń gbọ́ message bàbá Oyèdépò lọ́jọ́ yẹn. Wọ́n wá ń sọ̀rọ̀, bàbá wá ń sọ̀rọ̀ pé nínú ìwé Kọ̀ríńtì pé ẹ jẹ́ kó ń kálukú gbájúmọ́ iṣẹ́ tá a ti yàn sí, wípé ìjọ yẹn mo wá decide pé bóyá tí mò ń ṣe yìí o, ó work o, kò work o, màá tiẹ̀ wá máa ṣe, màá takùtì. Ìgbà yẹn ló wá jẹ́ kí n gbájúmọ́. Ṣùgbọ́n mo máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ò gbìyànjú láti stop ńgbà yẹn, torí gẹ̀rẹ́gẹ̀rẹ́ díẹ̀ ló kù mo fẹ́ decide pé ẹ mọ̀ alọ́pọ̀lọpọ̀ tán ní ẹ̀bùn nínú tó yẹ pé irú ìrírí bẹ́ẹ̀ yẹn ó ti jẹ́ Ó pamọ́ wọn lára.
pamọ́ wọn lára.
Ó pé ìgbà míì gan tó máa rántí pé ah, I wish tó bá jẹ́ pé ohun tí bàbá yẹn ṣe lọ́jọ́ yẹn ó ti pa kíní mọ́ mi nú, bó ni ìbá ṣe rí lónìí.
Ah, bóyá bàbá ń lè rọrùn wọ̀.
So ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bí ká lọ síbì kan náà lóde eré mi yẹ pé ẹ ti jọ sọ̀rọ̀ owó, ṣùgbọ́n torí pé ó jẹ́ ètò pé gospel là ń ṣe, tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ wò pé owó ìṣe gbọ́n, wọ́n á ní pé a rí yín, á send owó sí yín òmíì láàrin bí oṣù kan, òmíì lè má padà send owó gan, tẹ̀ pé kàn owó ara yín lẹ́tì fún àwọn ọmọ lówó. So ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá a lè kà tán, ṣùgbọ́n ohun tí mo rí náà ni pé it's just part of the journey.
Ẹ alàgbà Yomi Àpàlà, ṣé a rí ní àárín àwọn big big gospel artist yẹn tó ṣe yí pé láti pàṣẹ wọn lọ́lọ́run fi ní káyé dá yín mọ̀?
Ah, bẹ́ẹ̀ ni.
Ta ni?
Ah, ẹnìkan tí mi lè gbàgbé ó ní àǹtí Yínká Aláṣeyọrí. A jọ ṣe collaboration kan ní ọdún tó kọjá and fídíò yẹn ó rìn gan, ó rìn gan lórí social media mi àná, and ó dẹ̀ pé a lot of ó tún jẹ́ káwọn èèyàn mọ̀ mí sí i, ó pé a lot of iṣẹ́ tó pọ̀ gan wá. Ah, in fact, it really helped me then. And also ìyá Bukola Akíndé Ṣẹ̀wọ̀nlẹ̀ Jésù, a ṣe collaboration kan náà ní concert kan tá a máa ṣe lọ́dọọdún ní Jogor Center. Ìyẹn náà àjọkọrin kan, ìyẹn náà rìn gan. Àwọn méjì yẹn gan, àwọn méjì yẹn mi lè gbàgbé wọn, Ọlọ́run ló wọ́n fún mi gan.
Ẹ àǹtí Tọ́pẹ́ Àlàbí ńkọ́? Ẹ tí ì rìn pàdé rí ni?
Ah, àǹtí Tọ́pẹ́ Àlàbí, á ti rìn pàdé dáadáa, ọmọ ni mo jẹ́ sí wọn, ṣùgbọ́n mi àti wọn ò tí jọ ṣe collaboration.
Ẹ dẹ̀ ṣiṣẹ́ tọ̀.
À ń ṣètò láìpẹ́, à ń ṣètò. Màmá jẹ́ ní tó yẹ pé wọ́n busy gan, ọwọ́ wọn kún ni, ṣùgbọ́n mo mọ̀ pé láìpẹ́, ẹni tí mo tún mọ̀ pé àjọ ṣiṣẹ́ pọ̀ láìpẹ́ bẹ́ẹ̀ tá à ń gbìyànjú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní Bọ̀dá Lálúgbẹ́njọ́. Ìyẹn náà àjọ ń gbìyànjú láti ṣe nǹkan jáde, àti ọ̀pọ̀lọpọ̀ olórin bẹ́ẹ̀ yẹn, Tolúwa ní Sings náà, iṣẹ́ kan bọ̀ tó ń bọ̀ láìpẹ́ tá a ti jọ parí yẹn. So ẹ mọ̀, ní iṣẹ́ tá à ń ṣe yìí, collaboration ó jẹ́ ní tí ó máa ń jẹ́ onígbọ̀wọ́ fún yàn. I can never dispute that, but mi lè gbàgbé irú àǹtí Yínká àti màmá Bukola Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù. Ọlọ́run ló àwọn méjì yẹn fún mi gan.
Ẹ àwọn kan tiẹ̀ ní àǹtí Tọ́pẹ́ Àlàbí yìí sábà fẹ́ fààyè gba ògo kéékèèké tó ń bọ̀.
Ah, irọ́ ni o. Irọ́ ni, irọ́ ni. Àǹtí Tọ́pẹ́ Àlàbí, ẹni tó bá súnmọ́ wọn, ah, yóò mọ̀ wípé màmá nìyẹn, màmá màmá nìyẹn. Ṣé orin tó wà nílẹ̀ tí ò lè tán? So ibi tí Ọlọ́run gbé wọn kà.
Kò sí nǹkan tí kí ni wọ́n fẹ́ láyé mọ́, kò síbi tó fẹ́ wọ̀, kò sí orílẹ̀-èdè tí màmá fẹ́ wọ̀ lẹ́ni tí wọn ò lè wọ̀. So kí ni wọ́n fẹ́ gbàánu pé kẹ́nìkan mọ́? Àìmọye àwọn tó tara wọn dìde.
Bí àwọn wò?
Ah, irú arábìnrin kan bẹ nìbàdàn, ah, mo ti gbàgbé orúkọ rẹ̀. Wọ́n jọ ṣe orin kan láìpẹ́ nínú album kan tó ṣe. Album yẹn, wọ́n ṣe pẹ̀lú Paul Tomisin, BBO, ọmọ wọn Ayọ̀míkù, àti mo ti gbàgbé orúkọ sister yẹn nílùú Ìbàdàn. In fact, ó wà powerful gan, ó wà powerful gan. We have a lot of, ẹ wo irú Aunty Samos náà, Ọlọ́run lo Àǹtí Tọ́pẹ́ Àlàbí fún wọn gan. Mummy Tọ́pẹ́ Àlàbí, Ọlọ́run ló wọ́n fún wọn. So ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn ti tara wọn dìde. Ohun tó máa ń ṣe àwọn èèyàn ni pé tó máa rí èèyàn tó wà principled, wọ́n á wòye pé bóyá kò fẹ́ kéèyàn ò jáde látara òun. Kò rí bẹ́ẹ̀. Ẹlòmíì, torí ìrírí tó ti rí tó pọ̀, ẹlòmíì ti wà betrayed gan débi pé ó rí level yìí pé akọ́kọ́ study èèyàn dáadáa. Ohun tí màmá ní tí mo mọ̀ nìyẹn. Wọ́n kọ́kọ́ study wọn pé yín pé ṣé o kàn wá láti bọ́ yóò fẹ́ lò mí láti gòkè lásán ni, àbò wá wípé torí pé ó hànà mi. So wọ́n jẹ́ ẹni tó máa ń study èèyàn dáadáa. Ẹni tí kò bá wá ní sùúrù láti mọ irú nǹkan yà wò pé màmá yìí ò tiẹ̀ wọn kò ní mọ́ra. Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ẹni tí mo lè sọ ni wọ́n jẹ́ ẹni tó kó mọ̀ yàn dáadáa, tó kó yàn dáadáa.
Ṣé ẹ wá rò pé àwọn tí wọ́n tara wọn dìde ń kéré sí ibi tí Ọlọ́run ti tò wọ́n kà sí iye èèyàn táwọn èèyàn ń retí pé ó ti yẹ kó tara wọn dìde?
Ṣe ẹ díà ó tí ẹ mọ̀ pé ìgbà míì bẹ́ẹ̀ náà tó yẹ pé gẹ́gẹ́ bí èèyàn tí wọ́n lọ́mọ tó bá ṣípá nìyá rẹ̀ ń gbé.
ìyá
Ọ̀pọ̀lọpọ̀ mọ principle of honour. Ṣe rí honour, mo máa ń sọ̀rọ̀ kan, kò sí ilẹ̀kùn tó bá tì tí honour ò lè ṣí. Ṣe rí honour, àwọn ọ̀dọ́ ọ̀sìn, even tó jẹ́ àwọn olórin akẹgbẹ́ mi gan, wọn ò mọ bọ́n ṣe ń honour èèyàn.
Ìyẹn ọ̀wọ̀.
Ọwọ́ bọ́n ṣe ń bu ìwà àti ọlá. Ṣe rí honour yẹn ni pé, ṣe rí, we are all the same. A lè sọ pé, ah, ọ̀rọ̀ ọjọ́ kan bẹ tí mo pàdé olórin ẹ̀mí kan ní ètò kan lọ́jọ́ kan. Fúngbà àkọ́kọ́ la kọ́kọ́ pàdé ní program yẹn, Big Bọ́lájí, olóògbé Big Bọ́lájí, àti mọ̀ra dáadáa, máa ń sọ̀rọ̀ lórí fóònù. Àwọn pàdé ní program yẹn lọ́jọ́ yẹn. So mo wá sọ fáwọn boys pé, ah, mi dẹ̀ máa ní nǹkan kan tí mo lè fún ọ̀gá báyìí o. He is a very blessed man, kò ní nǹkan kan kò ní ìdí kankan lọ́dọ̀ mi. But mo wá ní pé ok, ó dà pé mo ní aago kan tí mo ṣèrànú mọ́tò, ẹ bá mi mú aago wá. Mo bá package ẹ̀, mo wá fún ọ̀gá pé ẹ má bínú, tí mo bá yín mú bọ̀ lélẹ́yìí o. He was so amazed pé ah, Yomi kankan, inú wọn dùn gan. Ọjọ́ kejì wọ́n tún pè mí kankan bẹ́ẹ̀ bí wọ́n feel honoured. Honour tí mo ra ṣe fún yẹn, bá a ṣe bẹ̀rẹ̀ relationship díẹ̀díẹ̀ nìyẹn. In fact, bí Bọ́lájí kan tó dolóògbé ńgbà yẹn, àjọ ṣe orin tá a dẹ̀jọ́ ṣe yẹn, mo mọ iye tó yẹ wọ́n gbà, wọn ò gbà ₦1, I'm telling you. But torí pé wọ́n rò pé kì í dẹ̀ ṣe pé bóyá mò ń ṣojú ayé, wọ́n rí pé ọmọ yìí ó bu ọlá fún mi gan, ó bu ọlá fún mi gan fine, as in ẹni tó yẹ pé tó máa ń ṣètò gan, tí ó pè mí kò pè mí ò, máa yọjú síbẹ̀, máa dé Ìbàdàn níbi ètò yẹn tó yẹ pé kí lẹ fẹ́ ṣe, fẹ́ gbégbá, ẹ fẹ́ gbà wọ́n. So èèyàn ní láti kọ́ bọ́ ṣe ń honour èèyàn. Àwọn èèyàn kan bẹ tó yẹ pé, but mistake tí àwọn artist máa ń ṣe, especially àwọn artist tí ò tí ì dé ibi tí wọ́n fẹ́ yẹn, wọ́n á wò wípé àjọ ní program sí, mo wá rí Mọ̀mọ́ Tọ́pẹ́ Àlàbí lórí poster, lórí flyer, àjọ wà lórí flyer, á wò pé ah, àtijọ́ ń ṣí ẹ platform ẹ get. So wọ́n wà wò pé àkíní ah, àtijọ́ ń feature lórí stage kan náà. But wọ́n mọ̀ wípé bí Ọlọ́run ṣe ṣẹ̀dá wa, ìyàtọ̀ wà nínú wa. Nǹkan kan náà ni wá, ṣùgbọ́n sacrifice àwọn ẹlòmíì ó ti jẹ́ kọ́lọ́run yà wọ́n sọ́tọ̀ pé eléyìí iyọ̀ yàyọ̀tọ̀ léléyìí.
Lójú mi ni.
Ẹ̀yin ẹ ti understand, eléyìí yàtọ̀. So èyàn láti come to that realization pé honour, ṣe rí honour yẹn, tí èèyàn bá ń learn principle of honour, èèyàn mọ̀ pé because ẹlòmíì gá fẹ́ pe àwọn àgbàlagbà yẹn sí iṣẹ́, bóyá pé program the way bí a ṣe compose message gan, ẹlòmíì lè bá yín sọ̀rọ̀ kó kàn ṣe hi, ẹ̀yin náà ṣe hi, yóò wá tó mọ ẹ bọ́ múra yín ṣé mo dúkẹ́ tó sọ̀rọ̀ ẹ̀kẹ́. So àwọn yóò mọ bọ́ ṣe honour èèyàn ni. So and àwọn ẹlòmíì wà tó yẹ pé tó bá ti rí pé bóyá bí ìbàjẹ́ wà báyìí, wọ́n ó try láti preserve ara wọn, wọ́n ó draw back. So orí èèyàn tí Màmá Tọ́pẹ́ Àlàbí jẹ́ nìyẹn. She's someone that just, she's big on that honour. Tó bá rẹni tí yóò bu ọlá fún wọn dáadáa, tó lè rí pé léyìí ara ẹ̀ balẹ̀, kí ló wà ń bẹ̀? Ohun tó wà ń bẹ̀ nìyẹn. So mo sì mi gbàgbọ́ wípé ìyá kò fẹ́ láti fa àwọn èèyàn sókè. No, irọ́, irọ́ pátápátá gbà ni.
Ah, ẹ ṣeun. Àlàyé tí alàgbà Yomi Àpàlà ṣe jẹ́ ká mọ̀ pé wow.
Bó bá yẹ pé àwa là ń rí bẹ́ẹ̀ ló kù, kì í ṣe bẹ́ẹ̀. Àti ẹ̀wá gbọ́ ti Màmá Tọ́pẹ́ Àlàbí, Yínká Ayéfẹ́lẹ́ ń kọ́?
Yínká Ayéfẹ́lẹ́, ah, Yínká Ayéfẹ́lẹ́ náà, àwọn náà Ọlọ́run lò wọ́n fún
Táwọn náà ń study ni.
Ṣe rí, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ṣe rí gbogbo ẹ̀ dì pẹ̀lú ọ̀nà ọ̀sẹ̀. Irú Yínká Ayéfẹ́lẹ́, mo ṣe iṣẹ́ kan fún iléeṣẹ́ wọn nígbà yẹn and mo rántí ọjọ́ yẹn, mo kàn wà ní studio kan lẹ́kọ̀ọ́, èmi àti studio engineer yẹn wá ń ṣeré, studio Adégbodù Twins, èmi àti engineer yẹn wá ń ṣeré lọ́jọ́ yẹn. Mo ní pé, ah, radio station Ìbàdàn yìí Fresh FM, ẹ tiẹ̀ jẹ́ ká ṣiṣẹ́ kan fún wọn. Mo kàn bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi lẹ́ engineer yẹn, Fẹ́mi Magic, báyìí sọ̀rọ̀ yẹn báyìí, ó ní ó yànà, ó yànà, àpàlà, jẹ́ ká ṣe àkànṣe àṣìṣe yẹn 1 minute. Tọjọ́ yẹn mo rántí ọjọ́ yẹn, mo wá lọ sÓgbómọ̀ṣọ́ padà. Bí mo ṣe dé Ìbàdàn, mo drop Ìbàdàn, mo wá ya Music House. Mi dẹ̀ máa Ayéfẹ́lẹ́ rí mi àti wọn lẹ́ǹkan tán rẹ̀. Mo bá ní pé, ah, mo bá ya, mo ní mo fẹ́ rí Yínká Ayéfẹ́lẹ́. Àwọn yẹn ní, ah, àwọn staff wọn ní pé tí mi bá l'appointment, mi lè rí wọn. Ok, mi ní kò sí wàhálà, mo kàn ní kí n try ẹ̀ náà ni. Mo bá fẹ́ máa lọ, máa ní pé, bros, ẹ wá, kí lẹ fẹ́ rí wọn fún? Mo ní pé mo ṣe orin kan fún Fresh FM, mo kàn fẹ́ drop ẹ̀ ni. Wọ́n ní, ah, ó dáa. Bá fún mi nọ́mbà ẹnìkan, DJ New, wọ́n lẹ́ni yẹn pé PA wọn ni, pé kí n send ẹ̀ sí ẹni yẹn. Mo bá call ẹni yẹn, kí n send ẹ̀ sí àwọn ní mail. Mo bá send orin yẹn sí mail wọn. Ẹ mọ̀ wípé n tí mo rò pé mo ti ṣe pé kò sí tí ń ṣe lórí fóònù mi, èmi kàn fi ń ṣeré ni. Mo bá ń lọ sí Ògbómọ̀ṣọ́ padà lọ́jọ́ yẹn. Bí mo á ṣe dé Ọ̀yọ́, ẹnìkan á message mi láti Ìbàdàn pé, ah, iṣẹ́ tẹ́ ṣe fún Fresh FM, mo like ẹ o. Mo ní iṣẹ́ o? Mo ní, ah, mo ní pé mi ṣe nǹkan fún ẹ, mo ti gbàgbé gan pé mo send anything. Bí mo ṣe lọ wo mail mi, mo bá rí i pé ẹni ẹ ti reply pé àwọn sáré play fún Ayéfẹ́lẹ́, ọwọ́ kan ó like, oníkàwọn lọ́ máa lò ní yẹ. I'm telling you, kó tí mo gbà lọ́sẹ̀ yẹn, Fresh FM dẹ̀ jẹ́ rédíò táwọn yẹn gbọ́ jù Ìbàdàn. Báwọn yẹn ṣe, ta ló kọrin Fresh FM, báwọn yẹn ṣe ń pè mí káàkiri fún program Ìbàdàn nìyẹn gbà yẹn. Ìgbà tó wáyá náà, wọ́n á gbọ́ Ayéfẹ́lẹ́ sọ pé àwọn wá mi tí wọ́n bá fẹ́ ṣe Ọpẹ́yẹmí tí Ayéfẹ́lẹ́ máa ń ṣe, Ayéfẹ́lẹ́ á kọ́ lò bí ẹ̀ẹ̀mejì. So kíní yẹn really, mo dẹ̀ dárúkọ mi ń bẹ̀ nínú orin yẹn. So kí àwọn yẹn, Yomi Ọlábísí, Yomi Ọlábísí, Yomi Ọlábísí ń gbà yẹn. Now wọ́n wá ṣe program kan ní, wọ́n máa ṣe program kan every February, Judah Night ní Ìbàdàn, concert Ayéfẹ́lẹ́ is a big concert. Wọ́n wá pè mí gbà yẹn, wọ́n pè mí kí wọ́n minister. Bá a ṣe wá minister tán, mo bá ṣe gbé orin, mo bá gbé orin Fresh FM yẹn. Ẹ wá wo àwọn yẹn ṣe gbé orin yẹn. Mo ṣe gbé orin yẹn báyìí, mo bá lọ bá Ayéfẹ́lẹ́, mo bá fún wọn ní mic, abájọ kọrin yẹn.
Lọ́jọ́ yẹn.
Lọ́jọ́ yẹn ní client yẹn, fídíò yẹn ju kò tó 1 minute, mo ṣe post ẹ̀ sí Facebook nìyẹn. Láàrin ọjọ́ 2, ó ti ní 1 million views.
Ó gbéra.
Ó gbéra, ó gbéra, ó gbéra gan débi pé àwọn èèyàn, ah, ọmọ Ayéfẹ́lẹ́ tó kọrin yẹn, tó kọrin yẹn bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bó tiẹ̀ ṣe pé wọn ò fún mi lówó kan pàtó o nígbà yẹn, ṣùgbọ́n ṣe rí ọwọ́ embracement àti privilege access yẹn lásán, nǹkan tí mo rí ń bẹ̀ kò ṣe máa sọ.
Tó ti díẹ̀ jáde.
O tó ti di ẹ jáde, ọwọ́ collaboration short kékeré yẹn n tó ti di ẹ jáde pọ̀ gan. Oríṣiríṣi radio station míì tí ó ẹ get, because àwọn nǹkan tí mo sọ náà ni pé ṣé rí ọ̀nà tí yẹn bá lẹ̀ láti máa bọ́lá fún yàn, ó ṣí ọ̀nà tó pọ̀ fún yàn. Irú wòlíì àgbà náà, ẹ jáwọ́ fún bí àpẹẹrẹ. Wòlíì àgbà náà jẹ́ni tó yẹ pé mo respect gan, tó yẹ pé Ọlọ́run fún un náà lórí ọ̀fẹ́, tó náà bá dẹ̀ rí ẹni tí ó wà talented, tó dẹ̀ rí pa rẹ̀ balẹ̀, ó máa ń support. Àìmọye abí ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta láti pé wòlíì àgbà fún event, and he really supported us. He really supported us, as in everything. So everything depends on how to honour people. Olú máa ń fà á láti jẹ́ kí àwọn èèyàn wò pé jẹ́ kí n sọ ẹni mọ́ra, jẹ́ kí n sáfẹ́ nìyí. So nǹkan tí mo lè sọ nìyẹn. Èmi ò kí ń fẹ́ really gbà pé bóyá ẹni kò fẹ́ kẹ́lòmíì dìde látara òun dó. Ẹlòmíì wà tó yẹ pé ó máa ń wòye pé lóòótọ́ pé òkè tóun ti wà, òun fẹ́ dádúrà ń bẹ́ o, bí ò tiẹ̀ ṣe ṣe ṣe, torí pé tí n bá jó lórin nísìnyí, ká ní mò ń gbé kó báyìí sí, mo jó lórin, mo wá ní pé èmi nìkan mo fẹ́ máa lọ gbogbo program tí ń bẹ lẹ́kọ̀ọ́. Ṣé mo rí dágbó lọ gbogbo concert tí ń bẹ lẹ́kọ̀ọ́ ọjọ́ Sunday kan? Ṣé ní para mi? Ẹ̀hẹ́n, so ojú ọ̀run ó tó yẹ fò gan. So gbogbo mindset pé kéèyàn má tara èèyàn dìde kò jẹ́ ní tí ó, èmi ò rí bí n tó yẹ kí ẹni tó bá mọnú rò dáadáa gan kó ní, because kò sẹ́ni tó máa wà lókè títí. Ìgbà kan bẹ tó yẹ pé no matter bẹ́ẹ̀ ṣe lè wà talented tó, Life yẹn ó dàbí v báyìí ni. Ìyẹn kọ́ ṣe báyìí, tó bá lọ sókè báyìí, ó máa bá padà drop alẹ́ báyìí ni. It is a law, òfin ni. Òfin yẹn ni ó wà nù ìwé, ó wà nù Bíbélì. Ẹgbọ́n tí Joseph sọ fún kábíyèsí yẹn, ó ní pé ìgbà kan bẹ tó yẹ pé ẹranko tó tínrín yóò mọ jẹ ẹranko tó tóbi. Ó wá ní pé kábíyèsí, kò sí tá a lè ṣe sí o, kò sádùá tá a lè gbà. Ẹ get, ìgbà kan bẹ tó yẹ pé tó ìgbà kan bọ̀ tó yẹ pé kò sí bólórin ọ̀hún ṣe lè ga tó ṣẹ̀, ayé kan ò pé ẹja move sọ́dọ̀ ẹlòmíì. So gbogbo àwọn investment tó bá ti ṣe, àwọn tó ti raise sókè, àwọn ni ó jẹ́ Àwọn ni ó máa jẹ, ni ó jẹ́ backbone.
Ó máa jẹ.
So ó jẹ́ bí advice fáwọn tó wà lókè náà pé nọ́mbà àwọn tí èèyàn bá lè raise, ó ń gan ní iye èèyàn. Ẹni tó bá jẹ́ leader, nọ́mbà àwọn tó tara ẹ̀ dìde. Tẹ́ bá wo Màmá Aláṣeyọrí, a lè ka àwọn bíi márùn-ún olórin tó tara wọn dìde tí ẹ pé dòní olónìí, àmọ́ èèyàn tó yẹ pé látara wọn ló ti lọ ìlú èbó tó jẹ́ olórin ẹ̀mí. So gbogbo àwọn nǹkan yẹn ló wọ́n ṣe birthday ní last time, she is not in Nigeria. Àwọn èèyàn dẹ̀ organize birthday fún àwọn artist lẹ́kọ̀ọ́, àwọn artist yẹn pé wọ́n rò pé inú eléyìí yẹn ni yìí. So bí life ṣe kórí nìyẹn, and ó jẹ́ àwọn ẹ̀kọ́ táwa náà ń kọ́ bá a ṣe ń dìde yìí, bá a ṣe ń gòkè díẹ̀díẹ̀.
Ẹ ṣeun. Nígbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ǹkan nípa ọ̀rọ̀ Yínká Ayéfẹ́lẹ́, mo fẹ́ yọ ìbéèrè yìí jáde láti ibi ibẹ̀ pé lótìtọ́ ẹ ní ẹ bu iyì kún wọn, ẹ fún wọn ní ọlá láti ṣe orin, láti gbé fún wọn, àwọn náà dẹ̀ bu iyì kún yín padà, ṣùgbọ́n kì í ṣe pé ṣe lẹ rí owó kan pàtó látọ̀dọ̀ wọn. Orin tẹ́ ẹ ṣe ló padà ń mú nǹkan míì wá fún yín. Ṣé ẹ rò pé ó ti fẹ́ di orò alàgbà Yínká Ayéfẹ́lẹ́ láti máa fi gbogbo ara fẹ́ máa ná síta? Àwọn nǹkan lóríṣiríṣi ló ń lọ lórí afẹ́fẹ́. Ó gbé mi lórí o, kò sanwó fún mi o, ó ṣe báyìí o, kò ṣe tọ̀hún o, ẹ̀yin náà tún kọrin báyìí, wọn ò tún san owó ẹ̀. Ìrìnpọ̀ yín.
Ok, ẹ ṣe gan. Ṣe rí, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ẹni tí ò bá mọ, ẹni tí ò bá súnmọ́, wọ́n ní ìsúnmọ́ ni Làmọ̀ṣẹ́ ni.
làmọ̀ṣe.
Ṣé ẹni tí ò bá súnmọ́ Daddy Yinka Ayéfẹ́lẹ́ ló máa rò wípé bóyá irú èèyàn tán jẹ́ nìyẹn. He is a very nice man. He is a very very kind man.
Wọ́n máa ń náwó.
Mo máa náwó serious. Mo ní ọ̀rẹ́ kan, olórin ẹ̀mí ni, mo forúkọ bò láṣìírí, ẹni tó súnmọ́ mi ni, bí ọ̀rẹ́ àti bí ọ̀gá ló jẹ́ sí mi nílùú Ìbàdàn, tó jẹ́ pé tẹ́ bá ka gbogbo àṣeyọrí téèyàn máa ń ṣe nílé ayé, ìgbéyàwó ni o, àkọlé ni o, ara nǹkan ni, ara gbára wo ni, tó yẹ pé gbogbo àwọn àṣeyọrí mẹ́ta yẹn, Daddy Ayéfẹ́lẹ́ ó ní ipa tí wọ́n kó, even financially, nínú life ẹ̀. Yeah. Ṣe rí, mo mọ ibi tí ẹ̀ ń mọ̀rọ̀ lọ, mo mọ ibi tí ẹ̀ ń mọ̀rọ̀ lọ. Irú mo gbọ́ interview ọ̀gbẹ́ni kan, bóyá bánú sọ àbí nǹkan lórí ọ̀rọ̀ pé bóyá kinní kan. Well, I don't know what to say about that, but the only thing ṣáà lè sọ ni pé irú Daddy Ayéfẹ́lẹ́, ìgbà tán pè wá sí Judah Night ńgbà yẹn, kì í ṣe pé wọ́n fẹ́ fún wa lówó, but ṣe eré mi jẹ́ ní tó yẹ pé mo ti lọ program tó yẹ pé bàbá Mike Bámilóyè wọ́n pè wá sí program ńgbà yẹn ní Ìbàdàn náà ni, ní Jogor Center. Mo mọ iye tí a ná láti gun ọkọ̀ lọ and to and fro, mi àtàwọn ọmọ. Wọ́n fẹ́ fún wa lówó, mo dẹ̀ ní ká má ṣèyọnu. I'm telling you, mo dẹ̀ mọ bí Ọlọ́run ṣe san fún mi padà. Ṣe rá àwọn ilẹ̀ kan wà tó yẹ pé fertile land ni, tẹ bá fúrúgbìn síbẹ̀ yóò jẹ jáde. Ṣe èmi sì máa ń sọ, ṣe rí, gbogbo nǹkan kọ́ lówó, but ṣe rí àwọn èèyàn tí àwọn èèyàn bíi mi tá a ṣe ń dídé báyìí máa ń wò pé owó, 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 owó ṣe pàtàkì lóòótọ́, a nílò owó láti lọ studio àná, ṣùgbọ́n bí èmi ṣe máa ronú, àwọn ọmọ mi mọ̀ pé owó yẹn kọ́ ni kókó ń gbà mí. Ṣe rí, Bíbélì sọ̀rọ̀ kan nínú ìwé Hebrews 7:7, ó ní pé, mi mọ̀ bí mo ṣe fẹ́ sọ ni, ó ní pé without no controversy, the less is blessed by the greater. Ìtumọ̀ ẹ̀ ni pé ṣé ẹni tó wà lókè, òun ló lè fàyàn gòkè. Ẹ get, ẹni tó ti wà lókè yẹn gangan ló lè fàyàn gòkè o. Mo máa sọ̀rọ̀ kan pé èèyàn méjì tó broke, wọn lè help ara wọn. Two broke people cannot help each other. Ẹni tó ti wà lókè yẹn, so ẹni tó wá wà lókè yẹn, báwo ló ṣe máa fẹ́ gòkè? Ó gbọ́dọ̀ Tí wọ́n kò bá náwó, ó gbọ́dọ̀ rí pé ẹni yìí Ẹni yìí ó ọ̀nà mi.
Tí wọ́n ò bá náwó. Múra tán. Ṣe tán.
Ṣe rí ọ̀nà yẹn ṣe Ayéfẹ́lẹ́ jẹ́ ní tó yẹ pé àìmọye àwọn tó yẹ pé wọ́n ti kúrò ní radio station wọn tó yẹ pé wọ́n sì tún support wọn.
Bàbá yìí sọ̀rọ̀ kan gbà, bàbá Kọ́lá, bàbá kí lórúkọ wọn tó máa ń ṣe program ní Lágelú yìí?
Kọ́ ló lótú.
Bàbá Kọ́lá Olóòtú. Wọ́n ní pé gbà tí radio station àwọn jóná gbà yẹn, wọ́n sọ millions of naira táyéfẹ́lẹ́ wọ́n ló ti ra, wọ́n ra mixer fáwọn gbà yẹn. So ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ kàn lè máa sọ àyè sọ̀rọ̀, but I will still maintain gẹ́gẹ́ bí mo ṣe mọ Daddy Yinka Ayéfẹ́lẹ́ o, is a very generous man. Ọ̀rọ̀ orin tí mo ṣe fún wọn, ah, mo mọ nǹkan tí mo rí níbi iṣẹ́ tí mo ṣe yẹn. So tó máa fẹ́ fún mi lówó gan, mi lè gbà. Ẹ̀mọ́ tó mean kí gbogbo èèyàn tó wà ní Ìbàdàn, almost every time kan máa, ọjọ́ kan mo wà ní Ìbàdàn gan, mo wà ní taxi, àwọn yẹn náà ń kọrin yẹn nínú taxi báyìí, orin yẹn wọ́n ń kọ nínú car radio.
Ṣé ẹ lè kọ orin yẹn fún wa?
Ok, Fresh FM ló ní kí yín o, kí ẹ tẹ́tí ẹ̀yin sànmọ́rí alpha ayùnádé, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ ṣe tí yẹ gbọ́gbọ́gbọ́ tẹ̀ ń gbọ́ wa, ẹ má yín kúrò, bó ṣe máa jẹ́ nìyẹn. Ladies and gentlemen, ṣé ẹ gbọ́? Ẹ̀yin sànmọ́rí, ẹ máa gbọ́ wa o. Fresh FM ńlá gbadé fún, ẹ máa gbọ́ Fresh FM, ẹ máa gbọ́ Fresh FM 105.9 nílé orin Challenge la wà, Ìbàdàn la gbé ń ṣe bẹ́ẹ̀bẹ́ẹ́. So ṣẹ́mo tó mìn kí a lot of people in Ìbàdàn be hearing your voice every blessed day.
Tó ti wá master ẹ̀ sórí.
Tó ti wá master ẹ̀.
Wọ́n máa kọ́ tẹ̀lé.
Ṣe get, wọ́n máa kọ́ tẹ̀lé yẹn tó yẹ pé and radio tó yẹ pé all over the world wọ́n ní foreign listeners everywhere làwọn èèyàn ń gbọ́. So the honour and the influence is brought for me. And also mo dẹ̀ rántí gbà tí a fẹ́ ṣe concert ní Jogor Center. A máa ṣe concert Jogor Center every year. Year kan tá a approach wọn fún pé kán support pé fún jingle, wọn really gbowó lọ́wọ́ wa fún jingle because àwọn náà wò pé wà this guy, so that's a huge support because mo mọ iye tí wọ́n ń gbà fún jingle gbà yẹn. So I will still say Daddy Yinka Ayefele, ṣe anybody kan lè máa sọ tó wù wọ́n, but I still maintain that he's a very generous man because it is what I've seen, and I've seen people that he has helped, he has supported. Mama Ṣẹ̀wọ̀nlẹ̀ ṣe 50 years birthday njó ni, bí Ayéfẹ́lẹ́ ṣe bọ́lọ̀ ń ṣe fún wọn lórí ọ̀fẹ́ tó, wọ́n wà lára àwọn tó kọ́kọ́ dé venue yẹn lọ́jọ́ yẹn. I even met him in the venue. Adégbòdùgùn ò ti bẹ̀rẹ̀ sí play tán ti dé, tán ti wà ń bẹ́. So mo yẹ sọ lẹ́ẹ̀kan, téèyàn ò bá súnmọ́ yàn gbà mí, kò ní mọ irú èèyàn tó jẹ́.
Ẹ kí ló ṣẹlẹ̀ tó ṣe yín pé gbogbo àwọn tí wọ́n máa ń rí ìrànlọ́wọ́ láti pàṣẹ irú wọn, wọn yìí jáde sọ̀rọ̀ pé lágbájá ìṣe mi lóore lásìkò ìgbà táwọn kan bá ń bọ̀ ta pé àwọn rí ààyè láti ara irú àwọn yẹn?
Ṣe ló jẹ́ àléébù tí ó wà nílé ayé náà ni. It's one of the, I mean, it's one of the deficiency of being a great man. Tẹ bá ṣoore fáwọn èèyàn, wọ́n máa ń tẹ̀ ń gbàgbé, wọ́n máa ń tẹ̀ ń gbàgbé. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ sọ, challenge ní fáwọn èèyàn lóòótọ́ wípé bẹ́ẹ̀ mi ṣe wà yìí o, mo jẹ́ ẹni tó yẹ pé béèyàn bá ṣe mí lórí ẹ̀ kan, màá wà indebted sẹ́ni yẹn, ẹ get? So àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan pé torí ìrègùn là fi ṣoore. Ọ̀rọ̀ yẹn lè rí bákan, but òótọ́ nígbà míì, ẹ get, pé ẹni tó bá ṣoore fún yín, ó yẹ kẹ́ ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé irú yẹn tẹ́ni yìí jẹ́ nìyẹn. Ẹ̀rú ọ̀rọ̀ tẹ́mi ń sọ ń sìn, tá a bá rí èèyàn bíi mélòó kan tí wọ́n jáde tí wọ́n sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀, yóò jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹni yóò ìbánilókọjẹ́ lásán ni.
Ṣe ń pè é.
Kò rí bí wọ́n ṣe ń pè é.
Torí wípé ṣe mọ̀ pé ọ̀rọ̀ dìbàjẹ́ ó máa ń trend.
Ó máa ń tètè trend.
Bó ṣe wá tètè trend yẹn, tá a bá réyàn kan méjì náà tó jáde lásìkò gbà yẹn, irú ẹni tẹ́ ní ẹ mọ̀ pé àti dìde àti gòkè, ẹgbéyàwó, kọ́lé, ní mọ́tò, ṣe gbogbo ẹ̀, kò sẹ̀yìn Ayéfẹ́lẹ́, kírú wọn jáde tán pé lágbájá gbẹ́nu dákẹ́, ó ní n tó wù níwà tí ò dáa tó ò fi róore. Ṣé àwọn pàwọn nǹkan yìí ó máa clear, torí gbogbo àwọn béèrè tí mò ń bi yín, àwọn béèrè táwọn èèyàn ń béèrè lóòrèkóòrè lọ́wọ́ wọn ni.
Ṣé ẹ mọ̀ pé mo wo interview ẹnìkan tó sọ̀rọ̀ nípa wa, tó sọ̀rọ̀ dìbàjẹ́ nípa Daddy Ayéfẹ́lẹ́? Ẹni ẹ tí ọkọ sọ pé nígbà kan báyà wọ́n ṣe nǹkan báyẹn fún nǹkan kan báyẹn. Ṣé rí táwọn èèyàn mọ̀ ní pé tílẹ̀kùn kan bá ṣí fún yín tẹ́lẹ̀, tílẹ̀kùn yẹn wá close lójijì, ó yẹ kéèyàn check. Mo sì máa ń sọ̀rọ̀ yẹn pé àìbọlá fúnni ló máa ń tilẹ̀kùn. Ẹ get pé for instance now, tí n bá súnmọ́ olówó kan sìn, bóyá ó máa ń ṣàánú mi, mo á rí pé mo kàn lè lọ sọ́dọ̀ anytime. Màá kàn, mo lè má fún un appointment, mo lè má pick appointment pẹ̀lú ẹ̀ gan, màá kàn yọjú síbẹ̀ anytime. Dishonour ni, torí pé mo ní access yẹn kò mí pé kí n dishonour irú èèyàn bẹ́ẹ̀. Kódà ẹni ẹ lè jẹ́, ó lè jẹ́ ẹ̀gbọ́n mi, Tí mo bá dishonour ẹ̀ dé level kan, òun kàn wá sọ fún secretary ẹ̀ pé tí mo bá fẹ́ wá next time, sọ pé mi sí around. So n tó máa ń tilẹ̀kùn máa wọ èèyàn wọn èlé sòtọ̀ ọ̀rọ̀ ni àìbọlá fún ni ló máa ń tí over familiarity bá ti wà.
Àṣejù.
Àṣejù ṣe gẹ́. So torí pé èèyàn wà lókè, ó mi pé tó bá ti ràn ẹ́ lọ́wọ́ lẹ́ẹ̀kan, ẹ mọ irú àwọn èèyàn tó ń wọ DM irú àwọn Ayéfẹ́lẹ́ fún ìrànlọ́wọ́. So tó bá ti ràn ẹ́ lọ́wọ́ lẹ́ẹ̀kan bí ẹ̀ẹ̀mejì, ìwọ náà gbajúmọ̀ láìfẹ́. So but àwọn èèyàn máa ń ní entitlement spirit. Ah, ẹlòmíà sọ pé yẹn ó yẹ kó ṣe gbá fún mi, ó yẹ kó no now, no now. Ẹ jẹ́ ká máa fọ̀rọ̀ ṣírò ara wa. Ṣé ẹni tó bá wà lókè òun làbùkù máa ń wá kiri. So mo dẹ̀ máa ń gbàdúrà pé ṣe ráwọn tó wà lókè yẹn, Ọlọ́run á máa fún wọn ní ọpọlọ, torí kò rọrùn, kò rọrùn. Tẹ́ni tó bá wà lókè bá ṣe àṣìṣe kan tó ṣe dáadáa 10, àṣìṣe yẹn ní ó trend o. Àṣìṣe yẹn nìkan làwọn yóò máa gbé kí pé, ah, lágbájá ṣe báyìí, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, torí pé àwọn èèyàn máa ń gbàdúrà, wọ́n máa ń gbèrò bíi pé ẹni tó wà lókè kò jábọ́. Téèyàn bá sì jábọ́, kí ni tó fẹ́ dà fún ẹ? Ìbéèrè tí mo máa ń béèrè pé ẹni tó wà lókè tó ń gbèrò pé kó jábọ́ nípa ọ̀rọ̀ àbí kí ló fẹ́ dà fún ẹ tó bá jábọ́? Bí ilé ayé ṣe rí nìyẹn sà.
Ah, tó ẹ jẹ́ á tẹ̀ wájú.
Yes, sir.
Torí pé Yorùbá ní ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n, Ní gbé lọ.
afẹ́fẹ́ ló ń gbé lọ.
Ah, Yomi Àpàlà, Yomi Àpàlà, ṣé ẹ ti rìnnà pàdé mọ̀lẹ́bí Haruna Ìṣọ̀lá kankan rí?
Àti rìn pọ̀nà pàdé rí, àti rìn pàdé rí. Ètò kan tàbá ti pàdé tí bàbá kíní ń bọ̀, bàbá Musiliu, àpàdà lè lọ síbi ètò yẹn torí àwọn ìdí kọ̀ọ̀kan. And ṣe mọ̀, torí pé n tí wàá tún jẹ́ ká máa ká ti fi bẹ́ẹ̀ rìn pàdé ni pé ẹ mọ̀ pé táwa ń ṣe, gospel làwa ń ṣe. So ọ̀pọ̀lọpọ̀ táwa máa ń lọ, a máa ń lò dé àríyá dáadáa o, ṣùgbọ́n ibi táwa máa ń lọ jù, èmi ní concert, crusade and all. So ìrìn àjò wa òun kò jẹ́ láyìn tó jẹ́ pé a máa ń pa kó tó ní ò jẹ́ ká máa pàdé ṣá, torí pé àwa bí ká lọ ilé ìjọsìn, olórin ẹ̀mí ń ṣe nǹkan kankan bẹ́ẹ̀ yẹn, so ní ò jẹ́ ká ti pàdé. Ṣùgbọ́n àwọn jẹ́ ẹni tó yẹ pé even bá a sì ti pàdé gan from afar, ẹni tí mo máa ń buyì fún dáadáa ní gbogbo ìgbà ni.
Nírú Musiliu.
Musiliu ẹ̀.
Alàgbà Yomi Àpàlà, Bí ẹ ṣe ń kọ orin gospel tó ṣe pé concert nǹkan nǹkan, ká wá lóde ìnáwó kan dé tí n bá gbé fún yín, ṣé ẹ máa ń ṣe yẹn náà?
Yes. A máa ń ṣe yẹn dáadáa, a máa ń lòde ìnáwó dáadáa dáadáa dáadáa.
Ìpínlẹ̀ ṣé ẹ máa wá kọrin Jésù fún mi lóde ìnáwó? Mo ń ṣe ìyàwó, ẹ máa wá bó ni ó ṣe lọ mọ́ra wọn báwọn?
Orin Jésù ò bọ́rìn. Ṣùgbọ́n tá a bá ti mọ̀ pé ìnáwó la wá, orin ìdárayá ńlá kọ fún yín. A lè má lè kọ àwọn ìkọ́kọ̀, ṣùgbọ́n orin tí ó darí lára yá dáadáa.
Bíi tí Irú wo? Ẹ fún mi lẹ́ example. Ká ní mò ń ṣègbéyàwó fọmọ ń sìn, wọ́n á pè yín o, ó yá, ẹ fàpàlà kọrin ìgbéyàwó fún mi.
Kí n gbọ́, ok. Àwa lakọrin mákọ tìṣẹ́ tó yàtọ̀, ọba orin ẹ̀jẹ̀ àsìgbẹ̀dù ìlú orin ṣé ti aráyé yóò bá yá ọmọ tí a bí sọjẹ́ tí yóò lè ṣàwùgẹ̀ bí a ti ń ṣe ẹ̀tẹ́ ti gbọ́ orin wa bó ṣe lárinrin, ṣé ẹ̀ ń gbọ́ ìlú wa bó ṣe lárinrin, sound lóríṣiríṣi bó ṣe lárinrin, ẹnìkan kì í dára kó má kù síbì kan, majority níbi tó bá kù sí ní kí ẹ wí. Torin tìlú wa dùn bí oyin, torin tìlú wa dùn bí oyin o, ẹnìkan kì í dára kó má kù síbì kan o.
Yomi Àpàlà, mo promise yín, ikú ò ní pẹ́ nìkankan wa.
Àmín. Àmín.
Tí n bá ti fẹ́ ṣègbéyàwó fọmọ, ẹ̀yin lẹ́wàá kọrin bẹ́ẹ̀.
Kò sí ọ̀nà.
Ẹ wá máa rán mi létí o.
Yomi Àpàlà.
Ṣé bọ́mọ òun ti wà báyìí?
Ah, ah.
Ah, kò sí ọ̀nà.
Ọmọ gan ti ọmọ ti di géńdé.
Ó ti géńdé, ó ti Ah, ah, ẹ mọ̀ sí ọ̀nà.
Mi nǹkan lè fi fún yín dé.
Oge tiẹ̀ tí ìgbọ́rọ̀ lọ bẹ̀ wọ́n.
Ah, ah, èyí tí mò ń gbìyànjú àti sọ ni pé àwọn olórin burú pọ̀.
Àbí o.
Bó ló ṣe rọrùn tó láti kó ọmọ ẹgbẹ́ jọ?
Ah, ohun tí ó le ni o, kò rọrùn, torí ṣe rí ibi tí ayé délé nìsín, kẹ́ tó rí ọmọ ẹgbẹ́ tí ó kàn wá bá yín pé òun dídì fẹ́ sìn yín, kò sí irú ẹ̀ mọ́. So nǹkan táwọn èèyàn wà ń jẹ tí wọ́n ò jẹ náà ń wá kí kò sí tó burú ń bẹ̀ lóòótọ́, ṣùgbọ́n ṣe mọ̀ ní tí mo fi ló le ni wípé gẹ́gẹ́ bí ẹni, especially ẹni tí ò bá tí ì dókè téńté, ó ní ìdí àwọn nǹkan tí wọ́n ń pè ní burden bearers. Mi mọ Yorùbá ẹ̀, àwọn tó yẹ pé Burden bearers, wọ́n á kàn wò pé wọ́n máa gbọ́ ẹrù, wọ́n ò dúró pé Kíní yìí ó make sense, kò make sense lónìí o, a sì wà ń bí digbí pé kò sí ìyọnu ṣe get.
tí wọ́n máa bá a gbọ́ bùkátà, wọ́n dúró fún tán.
So kò easy àti kó ọmọ ẹgbẹ́ jọ dáadáa, torí pé bẹ́ẹ̀ bá wà níbì kan tó yẹ pé àwọn tí wọ́n ń tẹ̀lé yín torí tí wọ́n jẹ nìkan náà ń tẹ̀lé yín, ó léwu díẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe wù kẹ́ lówó tó gan, tó yẹ pé àwọn tán ń ṣùgbà yín ká ní tí wọ́n bá rí tí wọ́n tí ò jọ́ tí ò bá sáfẹ́, tí ò bá sí nǹkan tó yẹ pé wọn ò ní loyal sí yín, tó yẹ pé loyalty wọn is based on nǹkan bá rí money, ó léwu. And ó lè jẹ́ ìpèníjà tí ọ̀pọ̀lọpọ̀ olórin dojúkọ lẹ́nu ló ń fà á tó yẹ pé ẹ̀rí band mi láàrin bí ọdún kan, ẹ̀rí ọmọ ẹgbẹ́ létí wọ́n lè ti change bí ọmọ ẹgbẹ́ rẹ̀ bí ẹ̀mẹ́wàá. Ìgbà míì kì í ṣe fault ọ̀gá olórin. Ọ̀gá olórin mi ò jẹ́ ní tí ó ní ó wà generous o, tó yẹ pé kì í ṣe pé ó háwọ́, ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwọn ọmọ ẹgbẹ́ mi wọ́n á gbé yẹ̀wò ni. Ó lè rí, ó lè wẹ́ lórin tí ó wà pẹ̀lú ẹ̀, bóyá bí ₦1 ní fún tó bá ti lòde, ó lè rẹ́ nìkan lọ́la tí wọ́n fún ní ₦5, yóò kàn wọ excuse of eléyìí ní ẹ get. So ó ti wà very transactional, so ló jẹ́ kó le láti kọ́ ọmọ ẹgbẹ́ jọ. Ṣùgbọ́n bó ṣe wù kó rí bẹ́ẹ̀ náà, àwọn míì náà sì wà tó yẹ pé wọ́n kàn nífẹ̀ẹ́ yín ní dídì nífẹ̀ẹ́ yín. Bó ṣe le tó, a rí àwọn ọmọ ẹgbẹ́ mi tán wà pẹ̀lú olórin mi fún bíi 15 years. Irú àǹtí Yínká Ayé Aláṣeyọrí, mo mọ bí ọmọ ẹgbẹ́ wọn kan sí méjì tó yẹ pé ó ti fẹ́ tó bí 12 years lẹ́yìn wọn, ó ti pẹ́ gan. Irú àǹtí Àpèkíọ́lá náà, ọmọ wọn kan bẹ tí wọ́n mú lọ ìlú èbó láìpẹ́. Ọmọ yẹn ó ti lé ní 10 years tó ti ń tẹ̀lé wọn, ṣùgbọ́n irú wọn ò wọ́pọ̀ náà ni. Ṣùgbọ́n irú wọn tó bá ní sùúrù tán dúró, wọ́n máa padà jèrè ẹ̀ dáadáa, torí nígbà tí ọ̀gá ní ìṣẹ́ni tí àti nǹkan ṣe arígbẹ́ni tí ó fàyàrán tó pọ̀, torí kò easy o, kò rọrùn láti gòkè. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì bẹ tó yẹ pé àwọn ọmọ ẹgbẹ́ ní láti fara da nǹkan tó pọ̀ ńgbà míì náà, tó yẹ pé lọ́jọ́ tó bá yọ, tí ò bá yọ tó, ẹ gbọ́dọ̀ mọ, ẹ gbọ́dọ̀ láwọn ọmọ ẹgbẹ́ tó yẹ pé wọ́n ó mọ̀ fún yín pé ọ̀gá wo òrìrì yẹn kò jẹ́rú yẹn báyìí. Ṣùgbọ́n àwọn míì ò yarí pé rárá o, iye tí ń gbà náà ni o. Ni ló fi le láti kó ọmọ ẹgbẹ́ jọ. Òyìn tó le ní tí Ọlọ́run bá fún yẹn lórí ọ̀fẹ́ rẹ̀.
Alàgbà Yomi Àpàlà, àwọn kan ní torí nínú ìbéèrè tá rí gbà nígbà tó mọ̀ pé ń bọ̀ lọ́dọ̀ wa, wọ́n ní pé ká bi yín kí nìdí tó fi ṣe pé lọ́pọ̀lọpọ̀ ìgbà táwọn èèyàn bá pè yín bóyá sí concert tàbí sí church, tí ò bá ti lówó nú wọn ní ìsìn nù, kẹ́ má gbé kọ́ wọn mọ́, kẹ́ máa wò ó ràn, àbí kẹ́ fi wọ́n sí.
Six kọ́ mi àbí?
Ẹ ní padà yọjú.
Kò dé wá rí bẹ́ẹ̀ o. Wẹ́ mi mo sì lè sọ lẹ́nìí pé tá a bá lè rí èèyàn bíi mẹ́ta tó lè sọ pàtó pé òun pè mí sí pé kí n wá síbì kan, pé bóyá torí pé mo wá ní kó mówó ńlá kan wá ní ṣe wá, kódà wọ́n lè DM mi. Tá a bá rí èèyàn tó lè prove ẹ̀ bẹ́ẹ̀, mo lówó tí màá fún wọn. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ gbà mí, àwọn ìmí nǹkan máa fẹ́ lu yín lẹ́nu gbọ́rọ̀. Fún bí àpẹẹrẹ nísìn, mo wà nílùú Èkó, wọ́n fẹ́ ṣe ètò nílùú Ògbómọ̀ṣọ́, wọ́n wá ní pé àfẹ́kẹ́ wá o. Ẹ wá sọ fún wọn pé ó dà, a máa wá, ọjọ́ yẹn free fún wa, ṣùgbọ́n báyìí báyìí ibi tá a ti ń bọ̀ ni àmọ́ bóyá ẹ ní ètò kalẹ̀ fún ẹ mọ̀ àṣà ní dọ́fẹ́ wá. So á depo sí mọ́tò ni àtàwọn ọmọ àwọn tẹ̀sí kókó ńlẹ̀ bó ṣe belenja belenja.
Ẹ fún wọn lóúnjẹ.
Ẹ fún wọn lóúnjẹ, ẹ fún wọn ní nǹkan pé torí bọ́n bá sá bẹ́ẹ̀ bá padà sílùú Èkó gan, owó wọn fi pọ̀rọ̀ pọkọ̀ padà sílé wọn. So ọ̀pọ̀lọpọ̀ wá wò pé tí mo sọ pé wọ́n fẹ́ lóyún lẹ́nu gbọ́rọ̀ ni, wọ́n á wò pé ó dáa, kí ni ká máa kí ni ká kí lẹ fẹ́ gbà, èló lẹ fẹ́ gbà? Á ní á sọ pé a fẹ́ gbowó, èló lẹ́yìn ní agbára yín ká, ẹ̀yin tí mo tó wà nílẹ̀ báyìí pé
Ẹ transport wa wá tí ó sì gbé wa padà.
Ẹ̀yin náà fojú wò pé ah, bẹ́ẹ̀ wọ́n fẹ́ wá látẹ̀kọ̀ báyìí, yóò tó bí èlò tí ó gbé wá àtàwọn
Pẹ̀lú gbogbo ọmọ ẹgbẹ́.
Àwọn band yín sì tó bíi 10.
pẹ̀lú gbogbo ọmọ ẹgbẹ́ ọmọ 10, ẹ get. So ẹlòmíì lè ní pé ah, ní bọ́jẹ̀tì kankan, ẹ̀yin tẹ́ fẹ́ ṣètò ẹ̀ ṣe ní bọ́jẹ̀tì, àní kí ni tẹ́ fẹ́ ṣe gangan? Ìgbà yẹn wá ní ẹlòmíì lè ní pé ah, ṣàlè san iye báyìí, tó yẹ pé iye tán fẹ́ san gan bóyá kò káwó mọ́tò gan. Ẹ wà ní ah, kò lè bọ́ sí bẹ́ẹ̀ yẹn pé kò. So ìtẹ́ ìfún máa ń táyà fún máa ń ṣe àwọn èèyàn míì gbà mí yẹn. Ẹlòmíì dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ bàtà ẹlòmíì bá pè mí gbà mí wípé afẹ́kẹ́ wá, Tẹ́ bá ti wò pé àwọn tó yẹ pé bẹ́ẹ̀ bá ní wọ́n mú iye báyìí wá, wọ́n sọ yín lẹ́nu ni. Ìgbà míì gẹ̀ lè sọ pé a lè sọ pé wọ́n pé bóyá busy, torí mo ti ní ìrírí yẹn tó pọ̀ tó pọ̀ tó pọ̀ tó pọ̀. So ẹlòmíì kàn fẹ́ sọ yín lẹ́nu unnecessarily. Mo dẹ̀ máa ń sọ̀rọ̀ kan, owó, torí owó kọ́ ni mo ṣe ń ṣe tí mò ń ṣe yìí. Tó bá yẹ pé owó ni mo kàn wá, no, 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 ní tá à máa ṣe kọ́ là ń ṣe yìí. Ṣègbè ṣe orin yìí là máa máa ṣe gan. Ọkàn máa jẹ́ bóyá secondary option ló máa jẹ́. So kì í ṣe owó gan ní pàtó. Ṣùgbọ́n for instance now, mo lọ sétò kan ní Ògbómọ̀ṣọ́ láìpẹ́ láti ìlú Èkó. Ẹni tí mo mọ̀ ni, mo ní ó dáa, ṣé ẹ lè sanwó mọ́tò kémi nìkan wá só? Àdẹ̀jọ sọ̀rọ̀ wọn náà, wọ́n dẹ̀ ní pé iye tí mo ní lọ́nà kò sí ìyọnu, màá wá. Mo dẹ̀ yọjú síbẹ̀, wọ́n dẹ̀ appreciate. So ọ̀pọ̀lọpọ̀ gbà mí tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, àwọn tó máa ní rí mi tó yẹ pé ẹ fẹ́ travel program mi gbà mí, ẹ ti lọ gan, ẹ ti kó ń bẹ̀, wọn ò ní fún yín ₦1. So ìgbà míì I can try láti put structure yẹn tá à ń put in place, ìlú máa ń fà káwọn èèyàn wò pé bóyá o ti fẹ́ máa ṣègbéraga, owó ni. Kì í ṣe àwọn ọmọ ẹgbẹ́ mi mọ̀ pé kì í ṣe ọ̀rọ̀ owó ń gbà mí, kì í ṣe pé torí owó láàbù sọ pé àlọ́. Àwọn míì tó yẹ pé wọ́n lè pè wá sí program, àwọn bàbá mi ń bẹ ní Olúwa tó yẹ pé wọ́n pè wá sí program, a lè sọ, a lè béèrè owó mọ́tò lọ́wọ́ wọn gan, torí a mọ irú èèyàn tán jẹ́, àdẹ̀mọ́ ipa tán kó láyé wa. Irú bàbá Ezekiah ní ìsìn, wọn lè pè mí pé kí n wá sí program, kí n ní pé bàbá ẹ̀sán yìí báyìí náà, kò ṣeé ṣe. Àtàwọn ìrìnsẹ̀ Ọlọ́run bẹ́ẹ̀ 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 tó yẹ pé torí relationship tá a ti jọ build. So kì í ṣe torí owó ń gbà mí.
Àtàṣelẹ̀ tiwọn náà.
Àtàṣelẹ̀ tí wọ́n.
Ẹni tí ò láṣẹlẹ̀ kankan lọ́dọ̀ yín.
Ẹ ti understand.
Ó ṣe pé ó kàn fẹ́ lò yín lásán.
Ó kàn fẹ́ lò yín.
Ó tún wá expect kó ṣe pé owó àpò yín lẹ́ẹ̀ fi máa kó ọmọ bọ̀, Kó ọmọ padà.
Owó kò possible. Wọ́n padà, kò possible.
Ṣirò lọ́kọ dídó
Ń ló bí ká gbọ́ háì ká mọ́ sọ nǹkan kan mọ́.
Ló bí gbogbo èèyàn.
Ah, lọ́dún tó kọjá, Ògbómọ̀ṣọ́ Cradle Carnival, àwọn eléré ńlá pọ̀ tán bid fún, tó jẹ́ àwọn àgbààgbà olórin tí kò pàpà já mọ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn button wo ni Yomi Àpàlà tẹ̀ tó fi ríṣẹ́ ń gbà?
Ah, mi ì tẹ bọ́tì kankan o. Ẹn tí mo kàn rántí ni pé ọ̀kan alága ìgbìmọ̀ ètò yẹn ló kàn pè mí lọ́jọ́ yẹn pé a fẹ́ kẹ́ wá sí Cradle Carnival. Ọjọ́ mo ní ọjọ́ wo ni? Mo ní àkọsí ọ̀nà àmà wá. So and that was all. Wọ́n dẹ̀ ní pé èyí lè máa gbà ní pé ah, ìlú wa náà ló ń ṣe nǹkan, iye tẹ́ bá fẹ́ fún wa náà. And wọ́n dẹ̀ ṣe dáadáa, wọ́n ṣe dáadáa gan.
Wọ́n múlẹ̀.
Wọ́n bíza.
Wọ́n gbìyànjú.
Wọ́n múlẹ̀.
Wọ́n wò wípé ọmọ ìlú wa gan ni ẹ get, wọ́n ṣe dáadáa ní tilẹ̀ ń tọ́lọ́run. So àtẹ bọ́tì kankan níwájú Ọlọ́run, mi èmi fọkàn sí.
Ẹ sì gbáròyé kankan lẹ́yìn ìgbà náà?
Mi ìgbárò yẹn kankan lẹ́yìn ìgbà yẹn. Èmi kàn gbọ́ pé yẹn ókè ìjọ báyìí báyìí, adẹ̀ wá, adẹ̀ ṣeré fún, adẹ̀ kúrò. So mi tẹ bọ́tì kankan, mi tiẹ̀ gbọ́ pé bóyá is any competitive something or not. No.
Ẹ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin olórin, lọ́dọ̀ àwọn èèyàn tó máa ń wò yín níta, wọ́n máa ń sábà rí yín bíi ọmọọṣẹ́ tàbí gbákejì Sátánì, torí wípé wọ́n ní Sátánì gangan ló ní orin, òun lọ́lọ́run dìídì gbé fún, òun ló kó gbogbo ẹ́ńjìn orin yẹn ló kó sínú. Tí ó bá na ọwọ́ kan báyìí, dùrù ní jìtá ní gbogbo ẹ̀ ní.
Àlàyé ń bá music lọ́ntì ẹ̀ nìyẹn.
ní ó ní ó Wọ́n wá ní àwọn iṣẹ́ ìwà burúkú tí ń bẹ lọ́wọ́ Sátánì ó lójú olórin náà tí ò ní, bíi kẹ́ ẹ mọ́ ṣàgbèrè, kẹ́ ẹ mọ́ sàrékèrèkè, kẹ́ ẹ mọ́ mutí kẹ́ ẹ tó gun stage,
Ló kọ́ wà Máa mutí,
Ẹ máa ṣáyó. Ẹ sá pápá.
Àwọn ìwà tí àwọn ìwà tí ò ṣe tí ò ṣe é Ibi ó wá burú sí ni pé kò wá yọ ẹ̀yin olórin tẹ́ ẹ lẹ́ǹkan tí Jésù náà lẹ̀.
Ẹ jẹja. Ẹ gbé pàǹpà. Wọ́n ti ẹ̀rọ yìí.
Òmíì báyìí yóò ti da àwọn kinní burúkú ohun white un, yóò ti dà sínú bottle water.
Kò lè ní inspiration tó wọ stage.
Ní ó kọ́kọ́ máa dààmú, tó bá wá dé orí ọ̀tà ṣọ́ọ̀ṣì ni ó máa wá fò from one place to another bí Táyé Currency ṣe ń fò ní òní.
Yóò máa ranjú bí ojú àṣetánì.
Ẹ ṣe, ẹ ṣe olóòtú. Ṣe rí ohun tí èmi máa ń sọ ni pé ọ̀rọ̀ táwọn yẹn máa ń sọ pé Sátánì ló lé orin, pé ọ̀gá orin, èmi ò gbàgbọ́. Mo sì ń wá àwọn tí ó fún mi ní àrídájú nínú Bíbélì wípé lóòótọ́ choir master ni bàbá yẹn.
Pé choir master ni bàbá yẹn.
Àwọn onímọ̀ ń kọrin fọlọ́hún ṣé ẹ̀ pé Sátánì sì ń lọ ọ̀run dì sí tó lọ múnú Ọlọ́run dùn.
Kò sí ẹ Mò ń bọ̀.
Ṣé ń kórin iṣẹ́ lọ́wọ́?
Ẹ kí n ẹ jẹ́ kí n analyse kan fún yín.
Inú rẹ̀ lọ́lọ́run
Wọ́n sọ pé Sátánì ni choir master àbí? Pòun ló sì kọrin lọ́wọ́ dì sí. Ok now, ṣé ẹ mọ̀ pé nínú Bíbélì sọ níbì kan níbi tí Sátánì tó ti fẹ́ fi àdánwò bá Jóòbù, ó wá sí meeting, Ọlọ́run á sọ pé ibo ló ti ń bọ̀? Ó lóun ń bọ̀ níbi tóun ti ń rìn kiri dò káàkiri àgbáyé, which means pé kò sí lọ́run mọ́. Bíbélì náà sọ wọ́n ní wọ́n ti lé e kú lọ́run.
Wọ́n lé lọ́rùn, ṣùgbọ́n tó ní access tó ń lọ sẹ́ẹ̀ wọn àtọ́lọ́run tó ń sọ̀rọ̀ mouth to mouth.
Ok, I know ó níbi tí mò ń bọ̀. So tó wá ṣe pé wọ́n ti lé Sàtánì lọ́run, wọ́n lé e kú lọ́run, which means pé tó wá ṣe pé òun gan choir master, a jẹ́ pé kò sí choir master mọ́ lọ́run nìyẹn.
Àní tó máa lọ.
Ìmọ̀ lọ ṣe choir practice lọ́run.
Tí kí ló dé òun àtọ́lọ́run pọ̀ débi tí Ọlọ́run tó ń fa jòòbù lé lọ?
Ìmọ̀ lọ ṣe rehearsal. Ṣé mo lọ ṣe rehearsal lọ́run ni? Ṣé rí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ is just a superstition and fallacy wípé Satan ni choir master. Irọ́ ni. Àwọn èèyàn jẹ́ wọ́n máa ń sọ̀rọ̀ yẹn láti mi ì mọ ibi tó ti wá o, ṣùgbọ́n mi ò tí ì rí. Mo ti kànú Bíbélì, mi ì tí ì rí pé Bíbélì sọ pé Sátánì o, òun ni choir master kankan. Torí èmi bẹ́ẹ̀ ṣe ń wò yìí, mo ti rí, mo ti dé, mo ti àti ṣí mi lójú ẹ̀mí rí tí mo ti rí ọ̀run rí. So nǹkan tí mo dẹ̀ rántí pé mo rí lọ́run ni pé mo rí pé wọ́n ń ṣe ibìkan bẹ́ẹ̀ tó ń ṣe choir practice. Kódà mo rí àwọn èèyàn míì, mo rí ẹnìkan tí mo mọ̀ lójú ayé, mo rí ọ̀gá wa kan ní Ajílété FM gbà yẹn tó ti kú gan tipẹ́tipẹ́. Mo rí ẹni yẹn ní ojú oorun bẹ́ẹ̀ yẹn nígbà yẹn.
Òun náà wá wà ní àárín àwọn tí ń kọrin.
Mo forúkọ bo ẹni yẹn láṣìírí. Mo ẹni tí mo mọ̀ lójú ayé dáadáa ni o nígbà yẹn, nígbà tó wà láyé, tó yẹ pé ẹni tí ẹ̀yin náà mọ̀ ni, nígbà tó yẹ pé mo rí ẹni yẹn lọ́run ní
Láàárín àwọn tó ń kọrin.
Kò sí láàrin àwọn tó ń kọrin o, ẹni yẹn mo ṣàrẹ ẹni yẹn níbì kan.
Ibi tẹ́ ẹ ti rí ṣáàyè tó dáa ni.
Ẹ má jẹ́ ká lọ síbẹ̀.
Jóná.
Ṣé ẹ rí, ẹ máa rí bí bakery ẹ bí?
Ẹ má jẹ́ ká lọ síbẹ̀. Ṣùgbọ́n tí mò ń sọ ni pé gẹ́gẹ́ bí ẹni tá a ti ṣí lójú ẹ̀mí rí, èmi ò rí Sátánì níbi tí wọ́n ti ń kọrin lọ́run. Ṣe get? So gbogbo mindset pé Sátánì ni, Satan is not choir master. Tó bá ṣe pé choir master ni gan, wọ́n ti sack ẹ̀ lọ́run, àbí bá a ṣe gbọ́ nìyẹn pé wọ́n ti lé sínú ayé.
Tá ń wá gbapò rẹ̀ nínú orin kíkọ, ta ní kọ́ wáì tí Bíbélì silent lórí orúkọ áńgẹ́lì tó gba ipò rẹ̀?
Thank God. So Bó wá ní conception yẹn ti wá pé àwọn tó ń kọrin o, Satan ni wọ́n ń take after. Torí pé ọ̀gá wọn.
Ẹ ṣùgbọ́n yìí náà Ẹ ní sùúrù, ìwà rẹ̀ kò jìnnà sí yín.
Ẹ so ṣe rí.
Ọ̀pọ̀ yín báyìí, tẹ́ bá ti ń kọrin lọ́wọ́ nínú ṣọ́ọ̀ṣì gan, lẹ́tì máa wo ọmọ tó structure ẹ ṣe kínní ni ẹ ti máa ní wọn ó fún un ní káàdì iṣẹ́ àwọn PA yín nù.
Ṣe rí, mo sì máa ń sọ̀rọ̀ kan. Ṣe rí, as a gospel artist, as an artist generally, tí a bá ní parọ́,
Alágbèrè nìyẹn.
It will take the grace of God For someone not to be kó má máa ṣe kàmì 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 lórí ọ̀rọ̀ obìnrin.
láti má ṣe.
No, I'm just being very real now. Ó máa take ẹni tí ó ti wà regenerated in his spirit, tó yẹ pé Ọlọ́run ti wó palẹ̀ dáadáa. And reason dẹ̀ ni wípé ṣẹ́rí mi mọ tí music yẹn ṣe fáwọn obìnrin, ó wà very attractive to them.
Ẹ jẹ́ ń wá wọlé ń bẹ̀ yẹn. Ẹlẹ́ẹ̀mọ́ tí music ṣe fóbìnrin, ṣé mọ̀ pé Sátánì ló gbéra lódìdí tẹ̀ǹtì gbogbo ẹ́ńjìn orin nínú rẹ̀ tó lọ bá ìyá wa Eve níbi tó jókòó sí.
àti instrument Kò kọrin fún un.
Ah, ẹ̀yin ọ̀hún kò kọrin fún olùsẹ̀kẹ̀rẹ̀ fún ni, bóyá sákàrà rẹ̀ lólù, ó sì lọ bá wọ́n jọ sọ̀rọ̀.
One on one.
Ìfi ẹnu kò ẹnu sọ̀rọ̀ ni. Ó bí léèrè béèrè, ìyẹn náà dáhùn. Bó ṣe dáhùn, ó tún bí, ó tún ó débi pé ó mú lọ àárín ọgbà àjàrà, ó ká èso, ó fi lé lọ, ó ní ó jẹ́, òun ló kọ́kọ́ jẹ́. So tí obìnrin bá nífẹ̀ẹ́ sí orin tàbí sí olórin, n tó wà lára Sátánì tẹ̀yìn ti mú òun lèmi rí wípé ó máa ń sábà mú kíkiní yẹn. Ṣe mọ̀ pé ìyá Éfà ṣàǹṣà ní claim pé òun ló ṣe gbogbo wa tá a wà láyé ilẹ̀ ẹ̀, èso tó sì já fún tó jẹ, ó sì ń ràn lára gbogbo oníkálukú.
Ṣe rí ọ̀rọ̀ obìnrin pẹ̀lú olórin, ṣe ní tó ti wà láti Àtètèkọ́ṣe ni.
àtètè kọ́ṣe. Tọ̀.
Ṣùgbọ́n àwa tí a jẹ́ olórin ẹ̀mí, we just have to be different. Wípé ẹ mọ̀ ohun tí kí là ń pè ní gospel gan ni pé à ń tọ́ láti pe àwọn èèyàn wá sínú agbo Kristi.
But the difference is not clear.
Ẹ ṣe rí, ó wà lára tí Ọlọ́run máa help wa láti revival. We need something like revival. À ń pè Wípé náà Ọlọ́run máa help wa náà ni.
Ta yóò gbé kalẹ̀?
This generation náà ló dẹ̀ ti máa ṣẹlẹ̀ wípé kí ìyàtọ̀ wà láàrin olórin ẹ̀mí àtàwọn tí àwọn tó wà nínú ayé. They are free to do anything, they are free to do anything, but ṣé ráwọn àtàwà nínú Christian yìí, a gbọ́dọ̀-
Bọ̀ ṣé àwọn wa gbọ́dọ̀ jóná?
Kì í ṣe pé no, n tí mo mean ni pé wọ́n free láti ṣe anything ni pé ẹ mọ̀ n táwọn gbé lọ́wọ́, àwọn ò pàǹtẹ̀tẹ̀ Jésù lórí ní tàwọn báwa ṣe ń pàǹtẹ̀tẹ̀ ẹ̀. Àwọn gbé Jésù lé àwọn gbé lọ́wọ́ báyìí ẹ get àwọn kan mẹ́ta wò lè ṣe. So and àwọn obìnrin yẹn náà wọ́n á ń gbà mí.
Ṣẹlẹ̀ ẹlòmíà kàn fẹ́, I don't know, ẹlòmíà kàn fẹ́ ṣàfẹ́ wá láti, I don't know, mi mọ́ tán máa ń try láti game bẹ́ẹ̀ pé kákan ṣáà pé, ah, wọ́n mọ̀ mí mọ́ lágbájá, ẹ get. Wọ́n lè mọ́, ó lè jẹ́ pé ẹni yẹn go really kò wà very, bóyá ẹni yẹn kò lọ bá wọn pé, ah, mo fẹ́ fẹ́ àbí nǹkan. Ẹlòmíà kan obìnrin àrékèrèké ẹ jẹ́ ń lọ̀rọ̀ yẹn láti prove point. Amárí tó máa ń ṣẹlẹ̀ dáadáa náà, ẹlòmíà kan tirẹ̀ mọ́ lórin kan pé bá lágbájá, ó lè jẹ́ pé òun gan ló ń try láti wá ní pé ẹ lágbájá ṣe gbá fún òun. We see a lot of things on social media.
Ó ti ṣẹlẹ̀ sí yín rí?
Ah, kò tí ṣẹlẹ̀ sí mi rí, kò tí ṣẹlẹ̀ sí mi rí náà.
Ọlọ́run ò ní jẹ́ ó ṣẹlẹ̀ sí yín o.
I never wish to experience it, amen. So, but ṣe rí, téèyàn bá ń fún rẹ̀ ní àwọn principle kọ̀ọ̀kan, irú bí èmi ṣe wà yìí, mo ní principle kan tí mo dẹ̀ ní pé kò síbi tá a bá ti lè lọ kọrin àbí ṣiṣẹ́, mi lè ever, kò sí bí obìnrin yẹn ṣe lè rí, kódà kó jẹ́ kó rẹwà bí áńgẹ́lì, bí ìdàkórè, mi ṣe rí ká lọ program kan, a sọ pé, ah, ọmọ kan ni o, bá mi gba nọ́mbà ẹ o, àbí ah, mo like yín àǹtí, ẹ fún nọ́mbà yín o. Látijọ́ tí mo ti ń kọrin, àwọn ọmọ iṣẹ́ mi lè gbẹ̀rí mi jẹ́, kò ṣẹlẹ̀ sí mi lè ṣe. Ó bọ̀, ó jẹ́ principle tí mi fi máa ń ṣiṣẹ́ ipe mi ní ever ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, and Ọlọ́run dẹ̀ ràn mí lọ́wọ́ dó gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Nígbà tí ìṣe pé ẹni tó fọ́jú náà, ẹ lọ sí program mi, ẹ rí, ẹ get.
Oríṣiríṣi.
Mo tẹ̀ sí jẹ́ ọ̀dọ́ tẹ́ tí ìṣe pé ẹ tí níyàwó gan, ẹ get now.
Wọ́n tiẹ̀ ti ń dogun gbé sókè, gbé wálẹ̀, gbogbo ó máa fò nínú.
But ẹ fúnra yín ní brain pé no, ó dẹ̀ wà lára wípé reason tó yẹ pé tẹ wá wo band mi, mi ní obìnrin ní band.
Kí ló dé?
Ok, reason ni pé ṣe lọ́pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ó máa affect àwọn olórin, mi ì fẹ́, I don't want any issue. But reason tí mi ṣe gbóbìnrin sí band ni pé à ń ṣe rehearsal àjọ kan, ìgbà kan, àwọn girls méjì kan wọ́n ti wà ní band wa ń gbà yẹn. À ń ṣe rehearsal àjọ kan, so girl yẹn, bó ṣe dress báyìí, bó ṣe gbogbo wájú ẹ̀, everything, ó dẹ̀ jókòó wájú báyìí náà.
Ah.
Ah.
Fẹ́ bá yí ọ̀gá jẹ́ ni.
I was like, "What's all this?" Ó dẹ̀ wà intentional ni, she did it intentional. And since that day, mo ní pé no, orin tàgùn kan náà tẹ́lẹ̀ náà, ohun ọkùnrin náà ló wúlò fún dáadáa fún tẹ́lẹ̀, àpàlà náà ni. So àtìgbà yẹn, and mo tún jẹ́ ẹni tó yẹ pé a máa ń káàkiri, a lè wà ní Àbújá fọ́jọ́ 3, a lè wà ní Abẹ́òkúta fún bí ọ̀sẹ̀ kan, hotel and all. So obìnrin á máa tẹ̀lé yín káàkiri and all. So gbogbo àwọn nǹkan tí ò ní mí níbẹ̀ yẹn, mi ò fẹ́ ní.
Sàkání ò sì jìnnà sí yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó sì tó ti múrin iṣẹ́ sọ́dọ̀ yín.
Distraction. Ẹ ti understand, so I don't want
Yóò bá ti gbé nǹkan wọlé fọ̀gá.
I don't want unnecessary distraction. So dòní lónìí yìí, táwa nídìí obìnrin, táwa fẹ́ kọrin tó nílò obìnrin, àákàn pé wá bá wa ṣiṣẹ́ o, dẹ̀ máa bá tiẹ̀ lọ. Bọ̀ wá lóbìnrin kankan bá mi, mo dẹ̀ decide mi lóbìnrin, mi gbóbìnrin kankan sí band, and it's just because of that. So ṣe rí ọ̀rọ̀ obìnrin pẹ̀lú music, ọ̀rọ̀ tó lọ gan ni o, ọ̀rọ̀ tó lọ fà ni, ọ̀rọ̀ tó lọ fà ni. That's why tó yẹ pé mò ń gbàdúrà àwa tá a ti níyàwó ìkọlọ̀ fún wa ní ìyàwó orí wa gangan.
Àmín.
N tó lè solve ẹ̀ gangan nìyẹn.
So ẹni tí ó bá fẹ́ yín báyìí, òun gangan á ti múra tán láti ṣiṣẹ́, láti gba iṣẹ́ ìránṣẹ́ yẹn bíi ti yín.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, a múra tán láti dúró tán.
Ọlọ́run á yàn fún yín.
Àmín Jésù.
Ẹ ní ṣìyàn.
Àmín, àmín.
Orin àpàlà, yálà gospel àbí kọ́ gospel, ẹ̀yin tí ẹ ṣáà ń kọ́ ẹ̀ màrà yín, ẹ tó mélòó àti pé bó lẹ ṣe ń ṣorogún?
Ah, ẹ ṣe. Ok, orin àpàlà ṣe tó wà wọn bẹ́ẹ̀ ni pé ó jẹ́ niche tó yẹ pé àwọn yóò tí ì pọ̀ ń bẹ̀ dáadáa bíi jùjú highlife yẹn, ṣùgbọ́n àwọn tí mo mọ̀ tí àmọ́ra wa, ó ní ó lẹ́gbọ́n mi kan nìbàdàn, wọ́n ń pè ní Boys Ọlọ́run.
Boys Ọlọ́run, òun náà ń kọ́ àpàlà.
Wọ́n kọ́ àpàlà. So èèyàn mi gan ni èèyàn. In fact, ó ti ń kọ́ tipẹ́tipẹ́ gan. Gbogbo àti mo wà LAUTECH ńgbà yẹn, tá a máa ń ta jìtá kí ńgbà yẹn gan, ó máa wá LAUTECH ńgbà yẹn. He's a wonderful brother of mine, and ó ní mo fẹ́ rántí orúkọ brother yìí. Ó láwọn boys kan náà ní Ìbàdàn, Guys Àpàlà lórúkọ wọn. So àwọn méjì yẹn mo lè rántí, àti bàbá wa Musiliu Haruna Ìṣọ̀lá. So and nípa torogún, kò sí tí ń jẹ́, èmi ò rí tí ń jẹ́ orogún ṣá, torí pé gẹ́gẹ́ bí mo ṣe sọ, irú Boys Ọlọ́run yẹn, ẹni tá a close gan ni, àjọ máa ń ṣe dáadáa. In fact, iṣẹ́ kan bẹ tá à ń gbìyànjú àti ṣe papọ̀ lọ́wọ́ báyìí.
Orin kan bẹ tá à ń gbìyànjú àṣìṣe papọ̀ lọ́wọ́ báyìí. Tá a bá ní ṣíṣe, wọ́n máa ń wá. Táwọn náà bá ní ṣíṣe, wọ́n á pè wá, à á lọ. So àti brother ni wá, kò sí tí wọ́n á fẹ́ ṣe gan. Mo fẹ́ ṣètò kan nìbàdàn gan jò ní, mo kàn fẹ́ ṣe get together gangan, he was there. So àjẹ́ nítorí pé bóyá nítorí pé wá jẹ́ gospel àjọ ń ṣe ṣá, so ìfẹ́ yẹn wà ń bẹ̀. Èmi àti wọn àjọ ẹni tá a lè sọ, a lè wà lórí fóònù ká máa sọ̀rọ̀ bí one hour, so a close gan. So and gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan, ojú ọ̀run tó ẹyẹ fò láì farakanra. Gbogbo àwọn tó fẹ́ gbọ́ orin àpàlà, tó nífẹ̀ẹ́ sápàlà, tó máa fẹ́ pèèyàn fún eré, wọ́n lè sọ pé Yomi nìkan làwọn fẹ́ pè, pé ṣé mo fẹ́ pinra mi sí ogún ni, ẹ get? So èèyàn nídìí àwọn yòókù tẹ́jọ́ ń ṣiṣẹ́ kan náà, kẹ́ẹ̀dẹ̀jọ́ understand ara yín, kẹ́ẹ̀dẹ̀jọ́ understand differences yín. Another thing wàá tún ní pé àpàlà tèmi ń ṣe, ó tún yàtọ̀ sí táwọn ń ṣe, ṣe get? Àwa tún try láti, ó yàtọ̀ gédégbé. Ẹni tó bá mọ orin àwọn méjì, ó mọ̀ pé akànjọ́ ń ṣe àpàlà níbọ̀, àpàlà yẹn ó yàtọ̀ síra wọn. So kò sí tó fẹ́ fa orogún òun mẹ́.
Ẹ ṣeun. Ẹ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin olórin ẹ̀mí, àwọn èèyàn ní ẹ mọ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ yín ń tẹ́ ẹ fi ń ṣorin ẹ̀mí ni pé bóyá kí làwọn òbí mi ò wí, torí ìmí inú yín, pásítọ̀ ni bàbá ẹ̀, deacon, elder nínú ìjọ. Lẹ ṣe wò ó pé, ah, tí n bá ní mo wá lọ gbégbá fújì ní ìsìn, wàhálà ni, jẹ́ ẹ máa kọ́ lọ́nà gospel yìí náà kó má bàa mú sọnù lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín ò ní ìwò palẹ̀, ẹ mẹ́ni tí Jésù yẹn gan ń ṣe. Ẹ jẹ́ mú báyìí pé 80% out of 100% ni à ń rí ìwà tí ò tí ò fògo Ọlọ́run hàn ní ara yín.
tí ò fògo Ọlọ́run.
Kí ló dé tó fi ń rí bẹ́ẹ̀? Bíbélì ní ẹni tí ó bá tẹ̀lé òun yóò ṣẹ́ ara ẹ̀, yóò fi bàbá, ìyá, yóò fi gbogbo ẹ̀ sílẹ̀, yóò gbàgbélébù yẹn gangan lódidi. Ẹ ń ṣèwàásù nínú orin, ṣùgbọ́n tá à ń bá lọ́wọ́ yín, ó ń burú ju ti àwọn tó tiẹ̀ jẹ́ olórin ayé gan lọ.
Ó ń takò.
Kí ló ṣẹlẹ̀?
Wẹ́ ṣe rí, ohun tó fa gbogbo ẹ̀ ni pé, ṣe rí, ọ̀rọ̀ fame yìí náà ló fa gbogbo ẹ̀. Fame àti owó náà ló cause everything. Fame, òkìkí, pé mo fẹ́ káyé mọ̀ mí gan. So tẹ bá rí easiest way láti trend nsìn, ṣe mọ̀, as a gospel artist, ẹ kàn mú orin kórin kan, kẹ̀kàn ṣe bó ṣe wù yín, bóyá kẹ̀kàn mú orin kan kọ̀ọ̀kan, ẹ máa trend láàrin ọjọ́ 2, gbogbo ayé máa mọ̀ yín. So torí fame, ẹni tó bá ti wà desperate fún fame, ẹgbẹ́ àníṣe mo fẹ́ ní òkìkí ní gbogbo ọ̀nà, kò sí tí ò ní lè ṣe. Ohun tó ń fa major wàhálà gangan nìyẹn. Ṣé rí fame yẹn? Ah, so and ṣe ráwọn tó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, mi bá wọn wí, torí pé àwọn náà ti understand pé ṣe ráwọn èèyàn nílé ayé gan, bọ́n ṣe ń reward èèyàn lélẹ́yìí sìn. Ṣe rí value ni pé ohun tẹ nínú tẹ tọ́lọ́hún tẹ mọ̀ ṣe dáadáa, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ bóyá bíi broadcaster nsìn, value yín nìyẹn. Ṣe rí, but Ọlọ́run ló máa ń reward value. Ṣe rí àwọn èèyàn tó máa ń reward ìní value plus visibility, méjèèjì yẹn làwọn èèyàn máa ń reward. Ọlọ́run nìkan ló mọ̀ pé wà valuable, Ọlọ́run máa reward ẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn tó fẹ́ reward Ọlọ́run kọ́, Ọlọ́run reward Ọlọ́run máa fún ẹ ó yàtọ̀ sí tí èèyàn máa fún ẹ. Reward téèyàn máa fún ẹ ní pé bóyá máa bless ẹ, máa fún ẹ lówó, ṣe everything. Ṣùgbọ́n káwọn èèyàn tó lè reward ẹ, they will check the value, but aside the value, visibility. Ṣé rí visibility yẹn làwọn èèyàn máa ń focus pé by all means mo gbọ́dọ̀ wà visible, àwọn èèyàn gbọ́dọ̀ mọ̀ mí gan. So tẹ bá lè fẹ́ káwọn èèyàn mọ̀ yín by all means, ẹ ṣe àwọn nǹkan mi tó yẹ pé ẹ wà control, ẹ ṣe nǹkan tó yẹ pé ẹ̀yin kan mọ̀ pé wà controversial, ẹ trend láàrin a week báyìí, gbogbo ayé ó mọ̀ yín. So I read a lot of people like that on social media tá a fẹ́ dárúkọ wọn, tó yẹ pé gospel artist ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ń tán ṣe, wọ́n kàn dídì ṣe ni pé wò ó já ṣe lè jàre ká lè dá mi mọ̀. Ẹgbẹ́ àwọn orin mi tó yẹ pé gospel artist mi àkọrin ẹ̀ wò pé, ah, ó dẹ̀ lólórin mi, ẹ̀mí ni ó, but torí pé ó fẹ́ wà visible, torí fame. So téèyàn bá ti wà too desperate láti wà famous, wàhálà ni gẹ́gẹ́ bí olórin ẹ̀mí. Tó bá lè jẹ́ pé number two ni pé téèyàn bá tó yẹ pé ó kàn ṣáà ń wá tí ó jẹ́ kí ṣe rí Ọlọ́run tá à ń wò yìí, Ọlọ́run máa ń reward èèyàn, but àwọn èèyàn máa ń wò yìí pé bọ́lọ́run ṣe máa ń reward, ó máa ń pẹ́ gan. So jẹ́ kí n jára mi, jẹ́ kí n ṣe everything. So that's why pé people can do a lot of things. Ẹ̀rọ olórin ẹ̀mí tó ń lo yẹtí, tó ń ṣe everything, Gbogbo ẹ̀ náà láti drive attention social media náà, láti wà controversial. That's the major target, torí bẹ́ẹ̀ bá ṣe wà controversial sí lè ṣe máa trend. Tẹ́ bá ṣe trend yẹn sí lè ṣe máa famous, làwọn ṣe máa rí. So they believe that that's where money will come from. So reason yẹn, but èmi sì believe pé mo máa ń sọ̀rọ̀ kan fáwọn boys ni pé ohun kan tí Ọlọ́run ò bá ní fún mi, ó pé mi tí mi bá ní rárá. Whatever God cannot give me is better if I don't have it. So I will just stay with what I'm doing, torí ó lè pẹ́ ni, ó lè yà ní tí yẹn bá dúró ti Ọlọ́run nìkan. Ah, God rewards now. Ara àwọn ìyá Bọ́lá rẹ̀, gbogbo wọn, Tọ́pẹ́ Àlàbí, see their life today. Their life is a testament that if you stay with God, God can reward you. So I don't see it as a necessary baggage ipe torí pé mo fẹ́ blow kì í ṣáà máa ṣe anything. So ẹlòmíì, entertainment ẹlòmíì ṣe, ó kàn fi gospel artist bójú ni.
Ẹ bọ̀ ẹ, nínú ọ̀rọ̀ yín gbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ ń sìn, ẹ dárúkọ yẹtí fún àwọn obìnrin. Ṣẹ̀ṣẹ̀ ni yẹtí?
No, fọkùnrin. Olórin ẹ̀mí ọkùnrin tó ń lo yẹtí, gbogbo ẹ̀.
Yẹtí o.
Ó mò ń sọ ẹ̀rọ olórin ẹ̀mí mi sọ pé yẹtí létí ẹ̀ àná, so it's not necessary. I'm not saying this.
Àwọn ọmọ yahoo ló pè pé kó wá kọ́, ó wá fẹ́ dàbí wọn kán lè gbọ́ ohun tó ń wí.
It is well.
Amen.
It is well.
Ẹ pé pásítọ̀ kan sọ̀rọ̀ kan, ó ní tí o bá fẹ́ lọ wàásù nílé ọtí, o gbúdọ̀ ṣe bí ọlọ́tí káwọn ọlọ́tí yẹn lè gbọ́ tiẹ̀, torí tí o bá ṣe bí wọn, láyéláyé wọn tiẹ̀ ní fún ẹ lórí ọ̀fẹ́ kó kàn wọlé ọtí kan ní ìsìn. Irú pásítọ̀ tí ó lọ ọ̀dọ̀ Portable, tí lọ ń gbà, tí lọ ń sọ pé ẹ̀yin tẹ́ ẹ mu ọtí nǹkan nǹkan, ṣé wọn kó padà mú gbájú lọ́wọ́ fún pásítọ̀? But tí pásítọ̀ yẹn bá wo ọ̀nà tó lè lò láì mu ọtí yẹn, bọ̀ tó kọ́kọ́ wọlé, bóyá ó rà á síwájú, ó wá wọn kan tó súnmọ́ tòsí ọ̀dọ̀ ẹ̀, ó súnmọ́ wọn, ṣáà lè jọ jòkóó nínú pé wọ́n ń mu nǹkan yẹn, tó bá ń dọ́gbọ́n kì í bọ̀ wọ́n lára, ó ṣeé ṣe kí wọ́n tẹ́tí gbọ́.
Ṣe rí, wisdom náà ni ṣe rí, but mi believe nínú yẹn. For instance náà sìn, bẹ́ẹ̀ ṣe wà sí kẹ́lẹ́ fẹ́ lọ jèrè ọkàn fún àwọn aṣẹ́wó ń sìn, kẹ́ wá nítorí ẹ̀yin náà fẹ́ kọ́kọ́ da aṣẹ́wó náà, bó ló ṣe sound létí? So mi believe pé torí pé mo fẹ́ jèrè ọkàn fún ẹni tí mu ọtí, mo gbọ́dọ̀ sọ̀rọ̀ àmì dọlọ́tí náà.
No, kì í ṣe pé kán mú ọtí bọ̀, wọ́n á tiẹ̀ kọ́kọ́.
Ẹ etí Yomi sọ rí, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jó lórin ẹ̀mí tó gbókè òkun tàbí tó pẹ́ lókè òkun, wọn ò fi yẹtí etí lọ́kùnrin torí àwọn ò rí aburú ń bẹ.
Àwọn ọ̀rẹ́ aburú ń bẹ̀.
Pẹ́rín-pẹ́rín.
Ẹ torí bóyá nítorí pé àṣà tiwa takò ló jẹ́ ká lè yẹn mọ́ wọn lọ́wọ́.
Kákà lè bí yẹn. Ẹ but ara ọ̀pọ̀lọpọ̀ olórin ẹ̀mí ní ilé wa yìí náà, ní tèmi tiẹ̀ sọ bí àpẹẹrẹ tí ilé wa tó yẹ pé wọ́n ń lo yẹtí Tó jẹ́ tiwantiwa, wọ́n ń lo yẹtí dirun gbogbo ẹ̀.
Tó jẹ́ tiwantiwa.
So ó jẹ́ ní tí kì í ṣe pé báyà ń wò ó pé bóyá àwọn kan dẹ́ṣẹ̀, wọn ò dẹ́ṣẹ̀ o, ṣùgbọ́n èmi wò pé ẹni tó bá gbé gospel yìí lọ́wọ́, àwọn kankan bẹ tó yẹ pé èyàn ò fẹ́ wò pé, ah, má jẹ́ kí n.
Ẹ tiẹ̀ jẹ́ abéèrè báyìí, gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, ṣé ẹ ní body kankan tí ń regulate activities yín?
Ah, kò really sí body tó ń regulate ẹ̀. Ṣe rí gbà kan ni.
Ẹ̀ ń gbé sọ́ọ̀lẹ̀ ni.
Kò really sí body tó ń regulate ẹ̀. Ṣe rí gbà kan ni àwọn Goman PM, kí lórúkọ ẹ̀, Goman Sima, àwọn yẹn, body yẹn strong gan láti regulate a lot of things. Bólórin ẹ̀mí bá ṣe àṣemáṣe, wọ́n á pè sí ọ̀dà, wọ́n á bá sọ̀rọ̀, wọ́n á gbà mọ̀ràn, ṣùgbọ́n kò really sí yẹn sìn mọ́, kò dà bẹ́ẹ̀ mọ́. So àwọn kìíní, àwọn body yẹn ò wọ́n lágbára. So ẹ mọ̀ bí irú Fuji nsìn, Fuji ní body, àwọn performing àti àwọn jùjú ní body.
Àwọn PMAN náà wà.
Àwọn PMAN wà, ṣùgbọ́n tí gospel yẹn ò really, kò ṣe dáadáa tó, kò ṣe dáadáa, kò ṣe dáadáa. So yín tó ń affect.
Jẹ́ kọ́pọ̀lọpọ̀ olórin ẹ̀mí ọjà putuputu.
Ó já kutukutu.
Kan ṣe tó wù wọ́n.
Ṣé rí, ó yẹ kí difference wà láàrin olórin ẹ̀mí àtẹni tó ń ṣe bóyá pure entertainment. Entertainment wà nínú gospel. Gospel wà boring o. Irú ní táwọn nǹkan gospel yìí kò wà boring at all, but nǹkan tí mo ṣe ń sọ ni pé but ìyàtọ̀ gbọ́dọ̀ wà. Ó ní gbèdéke téèyàn ò gbọ́dọ̀ tayọ lẹ́nu ẹ̀.
Limitations.
Ó ní limitations, but tí o bá sí limitation pé, ah, we can see anything, a lè lọ sórí altar ká kọrin tó wù wá, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ń béèrè báyìí, ní àìpẹ́ yìí, ṣé evangelist Yínká Aláṣeyọrí, wọ́n gbétò kan kalẹ̀ tán fi ọ̀nà àwọn àgbàlagbà.
Aláṣeyọrí. Àwọn legends.
Ṣẹ́yìn náà ń fojú sunrú nǹkan báwọn lọ́jọ́ iwájú láti ṣe fún àwọn tí wọ́n ti jìyà iṣẹ́ yìí, tí wọ́n ti ẹ̀rọ ọ̀rọ̀ ẹ̀jẹ̀ bẹ́yẹn ṣe?
Ah, bẹ́ẹ̀ni, mo rò pé ìgbà tí àwọn náà bá dé stage kan, á ṣerú ẹ̀, because àwọn míì bẹ gan tó yẹ pé Àǹtí Yínká, ẹ mọ̀ kí ṣe wo yẹn lè honour ńgbà yẹn. Reason ni pé àwọn tí wọ́n náà wọ́n wà specific pé àwọn tó ti pé 60 years above. So àwọn míì wà tó yẹ pé wọ́n ti pé bẹ́ẹ̀ yẹn sìn, tó yẹ pé láìpẹ́, tó yẹ pé ẹ̀yin gan mọ̀ pé àwọn eléyìí no, Olúwa fún wọn lórí ọ̀fẹ́ gan tó pọ̀ gan. Ẹ̀yẹn wóru Màmá Tọ́pẹ́ Àlàbí, àkàndá ẹ̀dá gan kan ni wọ́n, because ẹni tó yẹ pé ó lè wà ní ètò láì kọrin olórin, tí ó kọrin tiẹ̀ gangan fún bíi wákàtí 2, orin tiẹ̀ gangan fún bíi wákàtí 2, màmá sì ń kọ lọ. Ẹ mọ̀, orísun orin làwọn yẹn, Ọlọ́run fún wọn lórí ọ̀fẹ́ tó yàtọ̀ gan. Torí àwọn èèyàn bẹ́ẹ̀ ó ní they deserve to be given a very reserved honour every time. So èmi náà ní èròǹgbà wípé láti ṣerú ètò bẹ́ẹ̀ tó bá yá.
Ẹ ní ìlú yín, ọmọ Ògbómọ̀ṣọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ wọ́n ń pe ẹnìkan ní Ológo Dídán, yìí ni wọ́n. Èmi máa ń rí àwọn orin tí wọ́n máa ń ṣe jáde, mo mọ̀ pọ́n ti pẹ́ gan, ṣùgbọ́n ayé ò fi gbogbo ara mọ̀ wọ́n. Ẹ kí lẹ̀ ń ṣe sírú àwọn bẹ́yẹn tó ṣe yí pé ẹjọ́ jẹ́ ọmọ inú ìlú kan náà láti jẹ́ káyé mọ àwọn náà? Torí rúgbà tí Ìyáàfin Yínká Aláṣeyọrí ṣe ètò yẹn, mo expect kírú wọn gan kán wà nírú ètò yẹn. Lọ́jọ́ orí wọ́n ti lé ní 60. Irú ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ sí wọn, tí ẹ bá ń rírú àǹfààní yẹn, kí làwọn nǹkan tẹ́ ti ṣe létò láti má jẹ́ kí etí àwọn tó jágbà nínú ọ̀dọ́ yín máa di sí?
Ẹ ṣe rí Ológo Dídán, wọ́n jẹ́ ẹni tó yẹ pé ẹni tí mo mọ̀ dáadáa ni, torí ńgbà kan bẹ tí mo ti ṣiṣẹ́ fún wọn rí, mo ti tẹ jìtá fún wọn rí dáadáa. Àmọ́ mo máa ń sọ oore ọ̀fẹ́ tọ́lọ́run fún àwọn èèyàn yẹn, irú rẹ̀ ò wọ́pọ̀. Mo kàn like voice wọn yẹn lèmi ti ẹ̀kọ́ like orin kan bẹ tí wọ́n ṣe fún Parrot FM gbà kan tí mo máa ń kọ orin yẹn, mo like orin yẹn. Parrot FM yìí ó, voice wọn bó ṣe máa ń, ẹ mọ̀, voice texture wọn yẹn, mo like ẹ̀ gan, ẹ get ohun yẹn, ó yàtọ̀ gan, and a lot of songs náà ti kọ tó yẹ pé ẹ ní mọ̀ pé àwọn gan náà kọ àwọn orin kérúbù nǹkan kan yẹn. Ṣe rí, èmi máa ń kẹ́kọ̀ọ́ lára àwọn irú àwọn àgbàlagbà bẹ́ẹ̀ ni. Ṣe lẹ́kọ̀ọ́ tí mo kọ́ lára wọn ni pé mi ò mọ̀ bí mo fẹ́ sọ ní Yorùbá, but life is not fair to someone that is like an introvert. Introvert, ẹni tó yẹ pé kò like kó máa jáde pé wo má yẹ káwọn èèyàn rí mi.
Tí ò lágbọ́n jẹun, tí ò lápẹpẹ.
Tí ò lápẹpẹ. Life wà fair sí irú àwọn èèyàn bẹ́ẹ̀. Tá a fẹ́ sòtọ̀ rọ̀, ṣé rí ohun táwọn Yorùbá mọ̀, wọn kì í celebrate ẹ o. At this stage, lesson tí mi learn nípa life wọn ni pé you must be able to blow your trumpet. Ṣe rí ọ̀rọ̀ tí mo rọra sọ yìí, ó ti affect a lot of people. Ẹ dé àwọn abúlé mi, ẹ rí i pé ah, Ẹ̀bùn rèé tó yẹ pé ẹni yìí, ah, bọ̀ kí ló kó wá wọn pé wo èmi ò like oh, ah.
ẹ̀bùn rèé.
Mo wà Okay báyìí.
Ẹ get. Mo wà okay, mi ò Mi ò ṣe wàhálà òsì kankan, kò sí pé wo gbogbo a máa pariwo ní kinní yẹn, ah, ntáyé sì gbà nísìnyí ohun tẹ́ ẹ mọ̀ ṣe yẹ kékeré yẹn.
wàhálà òsì kankan.
Ṣe rí, ó fẹ́ àfẹ́ tìrú àwa yìí náà láti fi tá a ti jáde ńgbà yẹn pé ah, Ògbómọ̀ṣọ́, so ó fẹ́ camp yẹn díẹ̀, kéjì yẹn díẹ̀. Ṣùgbọ́n nígbà tá a jágbọ́n rẹ̀ pé ẹni tó bá jà bí introvert, ayé kì í sábà gbóríyìn fún wọn o. Ẹni tí ò mọ bó ṣe ń lọ ń gbé ẹni tí mò ń ṣe rèé o. Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ kan. Ìgbà tí mo kúrò l'Ógbómọ̀ṣọ́ ńgbà yẹn, tí mo kàn lọ ṣiṣẹ́ kan ní Èkó, ìgbà yẹn mo fẹ́ relocate sí Èkó ńgbà yẹn, èmi àti ẹnìkan wá ṣiṣẹ́, àwa ń sọ̀rọ̀ iṣẹ́ kan, ó wá gbórin kan, mo ṣe orin kan, ó ní pé bo mo ti ṣe, mo ní pé Ògbómọ̀ṣọ́ ni. Àbó ní jẹ́ Ògbómọ̀ṣọ́, Èkó lẹ́ni ẹ wà. Ó ní ah, mo wá explain fún ní wà ó ní pé bẹ́ẹ̀ mo ti ṣe irú iṣẹ́ yìí. Ó wá ní ah, iṣẹ́ kan dẹ̀ ń bẹ tí ó ń bọ̀ lọ́nà, pé òun dẹ̀ ń bóyá mo lè ṣe iṣẹ́ fíìmù Fúnkẹ́ Akíndélé ní fíìmù yẹn, pé mo bóyá àlejò ṣe nǹkan kan, pé òun ni wọ́n gbé contract yẹn fún nǹkan kan. Mo ní kó jẹ́ kí n mo ṣàṣọ concept yẹn fún mi, la fi bá wọn ṣe Battle on Buka Street.
That's straight.
So àjọ iṣẹ́ orin yẹn.
ẹjọ ṣiṣẹ́ orin yẹn.
Ẹyẹ wọ́n ṣe orin yẹn.
Mo ṣe soundtrack yẹn. Ṣe rí ọ̀rọ̀ kékeré tí mo ṣe yẹn, ìgbà yẹn mo wá kẹ́kọ̀ọ́ yìí pé ṣe rí, tẹ́ bá mọ̀ nǹkan ṣe, tí ẹ mọ̀ bá ṣe ń polongo ẹ̀ pé mo lè ṣe nǹkan báyìí o.
Ṣé láwọn tí ò mọ̀ ṣe tó yín, wọ́n ó jẹ lọ o. Ṣé rí iṣẹ́ yẹn tá a ṣe tán báyìí tó gbéra tán kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ báyìí, ó wá bẹ̀rẹ̀ sí sílẹ̀kùn àwọn iṣẹ́ mi tó pọ̀ tó pọ̀ tó pọ̀. But n tó wọ́n yà mí lẹ́nu ni pé ọjọ́ tí mo kọ orin Battle on Buka Street yẹn, mo kàn wá studio yẹn náà ni. Mo dẹ̀ nìkan fún mi ní 5 minutes, mo bọ́ sí reception, mo dẹ̀ compose orin, everything. Mo wá ṣe wọ studio, mo wá rí kọ àwọn yẹn wò pé, ah, ìgbéró yẹn wò lélẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé n tó ti wà nú tó ti pẹ́ tó ti pẹ́ Tá a rí lò.
Láàrí lò.
Ọ̀rọ̀ àmàlà yẹn gan tún ní lÓgbómọ̀ṣọ́ ti yín.
Ẹ ti get it.
Ọmọ ajàmàlà
Ọmọ ajá ní yàmù tí tá a máa ń lọ gbogbo ọ̀rọ̀ àmàlà lórí tẹ́ni ń kọ́. Ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí, mo mọ ẹ́tígẹ́ẹ̀tì. Mo á rí i pé ìgbà yẹn mo ní, ah, so nǹkan tí ń ṣe yìí, bẹ́ẹ̀ bá rí àwọn tí wọ́n mọ̀ pé lè ṣe nǹkan, èèyàn ní já tá ń gbà mí o. So kí ni ẹ jẹ́ kí ìwòye mi ó change láti ìgbà yẹn báyìí. Ah, oríṣiríṣi iṣẹ́ bẹ́ẹ̀ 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 àti Seven Door, Fẹ́mi Adébáyọ̀, gbogbo ẹ̀, àìmọye orin sinimá tó yẹ pé mo ṣe láti ìgbà yẹn. But kí ló fún mi ní mentality yẹn tó help mi ni pé mo understand ni pé bẹ́ẹ̀ bá blow trumpet yín, àwọn èèyàn ní bá yín blow ẹ̀ o. Ṣé irú àwọn Daddy Ológo Dídán yẹn, wọ́n ní di structure bíi media team, special media team. Ṣé media team yẹn pé àwọn yẹn, bóyá àwọn yẹn wá kàn máa handle social media wọn for a while. Ṣé gbogbo àwọn orin tán ti ṣe tipẹ́tipẹ́ yẹn, kankan sí short short videos fún wọn, kàn bẹ̀rẹ̀ sí back to back, back to back.
Upload ẹ̀.
Ó lè fọ́ nísìnyí pé ẹ lè ṣiṣẹ́ kan torí gbọ́, torí pé ẹ pariwo ẹ pé ẹ lè ń ṣe iṣẹ́ yẹn, ẹlòmíì lè pick iṣẹ́ yẹn kó post ẹ̀ social media, ẹni ẹ lè ní 6 million views, káyọ̀ máa fẹ́ ni ẹni credit ẹ get. But ẹni tó níṣẹ́ gangan, ó mọ̀ pé òun lòun ní bọ̀ kò sí. Mo dẹ̀ sọ̀rọ̀ kẹ́lẹ́ kan pé value àti visibility làwọn yẹn máa ń reward. Ilé ayé tá a bára wa nìyẹn, a dẹ̀ gbọ́dọ̀ kò sí tá a fẹ́ ṣe sí i. Ọ̀rọ̀ iṣẹ́ rọ̀rọ̀ kan táwọn yẹn máa sọ pé ẹ n tí mo ní mo mọ, I know my worth, I know jáwọn èèyàn mọ worth ẹ náà. Ọ̀rọ̀ ayé ti kúrò ní pé mo mọ worth mi, mo mọ worth mi. Ẹ àní bó ṣe mọ worth ẹ gan, one means tó yẹ pé àwọn èèyàn mọ̀ pé worth ẹ lélẹ́yìí o. So irú àwọn èèyàn bẹ́ẹ̀, ó wà ní mind mi láti invite wọn. Gbogbo àwọn tí mo kàn fẹ́ ṣe, mo fẹ́ invite àwọn àti Bàbá Òkòtó. Ó tún fẹ́ kàn ṣe ni pé àwọn orin wọn yẹn táwọn èèyàn káwọn náà nìyẹn kí wọ́n kọ́, káwọn ọ̀dọ́ ìmọ̀ pé, ah, àwọn ẹ̀bùn rẹ̀, àwọn tó lórin gangan lélẹ́yìí.
Ọkọ.
Ọjọ́ tí mo mọ̀ pé Bàbá Òkòtó ló ní orin hallelujah méje méje lọ́nà àdó, ah, ẹ̀rù bà mí lọ́jọ́ yẹn ìpè kí ló dé àwọn tó yẹ pé ẹ get àwọn ẹ̀bùn nìyí. Bọ́ kí n fẹ́ sọ ni pé nǹkan tó dàbí ẹni pé ó dàbí bóyá àwọn èèyàn mọ̀ káàkiri àgbáyé lọ̀rọ̀ náà ni pé ṣe rí wọ́n wà introverted, introvert ni wọ́n, and ayé wà fear sáwọn tó bá wà introvert. It is just the love life. So ṣe rí ẹni tó bá lápẹpẹ, àmọ́ màmá like irú wọn o, ìgbé àlẹ́ mi wò ó jẹ́ mi ò kàn dá wà báyìí ní jàre, ayé ò gbà bẹ́ẹ̀ mọ́ nísìn. Àní tó mọ̀ ṣe yẹn, jẹ́ káwọn èèyàn mọ̀ pé o lè ṣe dáadáa. Ibi tí reward ti wá nìyẹn.
Ẹ ṣeun. Orin tẹ́ ẹ kọ nínú iṣẹ́ Fúnkẹ́ Akíndélé yẹn, Battle on Buka Street, ẹ mo fẹ́ kẹ́ ẹ kọ fún àwọn aráalé káyé lè mọ̀ pé lóòótọ́ Yomi Àpàlà gangan ló ṣe.
Battle on Buka Street. Ok. Yàkóyó ọ̀rẹ́ wa, yàkóyó ìyá adé alámàlà ọ̀rẹ́ elébi, alámàlà ọ̀rẹ́ ẹni ebi ń pa ẹni jàmàlà ó ti bọ́ lọ́wọ́ ebi. Èmi ò jẹ́ fàmàlà ìyá adé síré o, gbígbóná ńlọrọ̀ rẹ̀ dùn mọ́ òkèlè bírú rẹ̀ ò sí, amọ̀nà fún dé gògóńgò àjẹpọ́nulá ọ̀gbẹ́ni jẹ́ bèbí kò jẹ́ torí àmàlà ìdéyẹ, ewédú ìdéyẹ, ẹran ìgbẹ́ ìdéyẹ, ẹ̀fọ́ rírò ìdéyẹ, tinú ẹran ìdéyẹ, pápápá ni ó wáyà jẹ́ òye.
Ẹ̀hẹ́n, Yomi Àpàlà, ẹ ti kọ ti Battle on Buka Street, tí kinní ń kọ́ Seven Door.
Okay, Seven Doors. Báyé bá ń tojú àgbà bàjẹ́ kí láti fẹ́ wí, awíwíwí ẹlẹ́ ò gbọ́ o, afọ̀fọ̀fọ̀ ẹlẹ́ ò gbà, a ò sí nílé wọ́n fẹ́ kọyán wá kéré, a ò sí lọ́jà wọ́n fẹ́ pa pàṣọwádà, asọ̀rọ̀ ànádìí bá mi kójú mọ́ tó mọ́, alájẹjọ̀já jẹun ọmọ nínú oyún ẹ̀sà gbẹjẹmọ́ wọ́ ọba ayé jẹ́ ọ̀dà yẹ́rù o, ẹ sì dákun ẹ tẹ̀ jẹ́jẹ́, ẹ gbọ́ bí mo ti ń wí o. Alájẹgúnrún onírìbá, ṣé ẹ ń gbọ́ òkó mi ẹran dà sílé ẹ̀sìn, akótẹ̀sìn dà lé ẹran, afarunwájú pọ̀ mọ́ tìpàkọ́, àjálẹ̀ onílé jálẹ̀ onílé bó tiẹ̀, ọba yìí jẹ́ ẹmẹ́ni reperí ọba òbílẹ̀ jẹ́ ń figbá kan bọ̀ kan nínú.
Bógún bàjẹ́ lọ ọgbọ̀n á sì jẹ̀bọ̀ ọ̀bà yìí jẹ́ ẹ lọ sí mi ẹ̀sàgbéjẹ́ odídẹrẹ́ o, ẹyẹ òkun, àlùkò ẹyẹ ọ̀sà, ó ní bẹ́ẹ̀ bá jóun gbé, ẹ má má jóun gbé, ẹ̀san lẹ́yìn ìwà ẹ̀dá o, ẹ̀san áké.
Ìyẹn fáwọn olóyè tó ń gba àbẹ̀tẹ́lẹ̀.
Tó ń gbà àbẹ̀tẹ́lẹ̀ nìyẹn.
Well done.
Wọ́n ń pe ọmọkùnrin kan ní Rashidi Àpàlà.
Ok, Rasheed Àpàlà, yeah.
Ìhà wo lẹ kọ síra yín?
Rasheed Àpàlà nìbàdàn yà wẹ́ mi, bóyá kí n sọ pé ọ̀rẹ́ mi ni, torí pé ẹni tí àjọ máa ń sọ̀rọ̀ dáadáa ni. And mo dẹ̀ rántí pé ńgbà kan tí ó dàgbà fẹ́ ṣe ètò kan ńgbà kan tí ó bá mi sọ̀rọ̀ ńgbà yẹn pé a fa nǹkan kan bọ̀, kò sí around, kò lè wá ńgbà yẹn. So he's someone that I respect too. He's doing very fine with Àpàlà too, although he's an entertainer fully. He's an entertainer. So maybe because me, I'm a gospel artist. In fact, we have even talked once pé àjọ ṣe collaboration kan, and I think we should do that one of these days. Just that pé òun jẹ́ fully entertainer and nǹkan táwa náà ṣe ó jọ mọ́ entertainment náà, so there's no issue. So Tiẹ̀ wá secular, tiẹ̀ wá kind of spiritual.
But tiẹ̀ secular.
So it's someone that I also respect very well.
Your own ó wà kind of spiritual.
Spiritual.
Ẹ sì ń ṣe seven doors, ẹ ń ṣe búkà, ṣẹ́ẹ̀tì mọ̀ wọnú ayé díẹ̀díẹ̀.
Ẹ àwọn ọ̀nà ayé.
Wọ́n ń ṣiṣẹ́ ayé ni.
Ìyẹn òṣìṣẹ́ ayé, but ṣẹ́rin tó wà mẹ́rin, mo ti sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé ohun tá à ń ṣe náà wà entertaining, àti pé ṣẹ́rin tí n bá gba script movie, tí n bá rí i pé kò ń ṣe movie tó yẹ pé tí n bá ṣe yóò tàbùkù ìjẹ́rìí mi gẹ́gẹ́ bí onígbàgbọ́, why not? So àìmọye àwọn producer tó yẹ pé I've worked with their movies, ẹ mọ̀, irú àwọn fíìmù, irú Red Circle, àwọn tìmí ní gbogbo wọn yẹn, Ginger, everything, gbogbo àwọn movies yẹn. So tí o bá ti jẹ́ fíìmù tó yẹ pé no, it's what we can. And also I'm someone that I, tí kì bá ṣe pé mo jẹ́ ẹni tó jẹ́ olórin ẹ̀mí, bóyá mi bá ti máa ṣe Yeah, tí a torí mo ti rí orí ọ̀fẹ́ rí, but ẹ mọ̀ pé n ta gbé lọ́wọ́ kò fàyè wá gbà wá láti máa ṣe àwọn kankan tó bẹ́yẹn.
Theatre.
So kì í ṣe pé mi lè ṣe orin, mi lè ṣe tíátà o, but yóò sẹ́rí, I'm someone that I do say something that pé I am not sent to àrán mi sí àwọn tó jẹ́ pé gospel ni wọ́n nìkan, àrán mi sí àwọn tó jẹ́ pé wọ́n wà nù ayé náà ṣe get. Ó kàn jẹ́ pé mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé limitation wà, nǹkan kan tá a lè ṣe. A gbọ́dọ̀ sọ pé torí pé a fẹ́ jèrè àwọn nǹkan sí, a fẹ́ jèrè amúgbó sí fún Jésù, a wá sọ pé àwọn náà lọ kọ́ bọ́ sí amúgbó. Rárá o, kò rí bẹ́ẹ̀, ṣe get? But to an extent, mo jẹ́ nítorí pé kò kí ń yàn pọ̀ sí pé àwọn eléyìí náà, orí ọ̀fẹ́ gbogbo wa rí gbà, ṣe get? So I am an evangelist to the bad boys too. Tá a bá ṣe ètò concert tá a máa ń ṣe ní LAUTECH, ọ̀pọ̀lọpọ̀ àwọn míì tó máa ń wá gan, ẹlẹ́sìn Muslim ni wọ́n, tẹ̀wé tìjáàb tìjáàb. Àwọn yẹn gan, inú mi máa ń dùn láti rí jù ni mo máa ń fara kínra jù pé ó máa ń jẹ́ ayọ̀ mi wípé wow, this is brotherly love. Àdẹ̀ní sọ pé torí pé wọ́n wá ká sọ pé dandan o, o gbọ́dọ̀ gba Jésù o. Tó bá rí ijọ́ tó bá rí pé ah, n táwọn people yìí ń ṣe yìí tí ẹ jẹ́ ń gbìyànjú ẹ̀ o, all well and good. So bí mindset tèmi ṣe rí nìyẹn. So the movie soundtrack I'm doing, that is business aspect of music. That one is strictly Business.
business.
Yeah.
Ẹ bá wa kọ orin aládùn fún Drive TV.
Okay, Drive TV. Okay, Drive TV mama ló ní n kí gbogbo yín, n ó sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Drive TV ló ní n kí gbogbo yín, n ó sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Ó ní ẹ lówó, ó ní ẹ bímọ, kí ẹ ṣòwò, kí ẹ rèrè jẹ́ o. Ẹ ò ní rí ń gbé sọ̀hún láyé ń bí. Ladies and gentlemen, ẹ máa bá wa lọ.
Ṣé o?
Yomi Àpàlà.
Yes, sir.
Ọjọ́ iwájú gospel music, ṣé kò mọ̀ blink?
Well, ìrètí sì ń bẹ fún ọjọ́ iwájú gospel music. Nǹkan tí a kàn need ni pé we need reformation and revival láti jẹ́ ká mọ̀ wípé as a gospel artist, there are some things we should not do, there are some songs we should not sing, there are some lyrics that should not be in our song.
Slang ńkọ́?
Àwọn slang náà yẹ kó wà ń bẹ. Àwọn slang kan bẹ tí ó yẹ kó wà ní music wa. Ṣé rí gbogbo àwọn slang kọ̀ọ̀kan tó ti wọ ọbẹ̀ ń sìn, ó jẹ́ ní tí ó bá ní lọ́kàn jẹ́ gidigidi gan.
Mo dẹ̀ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, gbogbo ohun tó fa gbogbo ẹ̀ náà ni pé torí pé a fẹ́ trend. Trend yẹn, àwọn èèyàn believe pé you must sha be trending. Trending ò dẹ̀ kí n pẹ́. Ẹ lọ wo gbogbo àwọn àṣà tó máa ń trend yẹn, gbogbo àwọn slang yẹn, láàrin ọdún kan òmí ò ní tọ́dún kan gan. So gbogbo àwọn, ẹ wo àwọn slang tó ti reign gan, tó ti reign gan oríṣiríṣi, láàrin bí ọdún kan ó ti fade away. Ṣe rí ẹ̀kọ́ kan bẹ́ẹ̀ tí mo kọ́ níbi program tí màmá Aláṣeyọrí ṣe ń gbà yẹn? Ẹ wá wo àwọn orin tán ti kọ tán tó bí wa tó sì wà relevant. Àwọn èèyàn ó ṣe orin slang, àwọn orin ẹ̀mí gidi tó sì wà relevant. Ẹ wo irú àwọn orin Ilẹ̀kùn Ayọ̀ Mi tí sí, gbogbo àwọn orin yẹn, àwọn orin yẹn ó ṣe orin slang, pure gospel music ni, ó sì wà relevant. Ó kódà ó challenge mi gbà yẹn pé tí gbogbo àwọn olórin ẹ̀mí bá lè máa ronú báyìí pé ká máa ṣiṣẹ́ tó yẹ pé bá a bá sí láyé gan mọ́ gan mọ́, Ayé ò máa kọ́, yóò máa gbọ́.
ayé ò máa kọ́.
That should be the mindset. So the future of gospel music will be bright if all the gospel artists tá bá lè rò wípé àní gbogbo àwọn iṣẹ́ tá a fẹ́ máa gbé jáde, iṣẹ́ kó jẹ́ iṣẹ́ tí ó máa bá ìgbà mu. Kì í kàn ṣe pé mo fẹ́ kọrin káyé sáré gbọ́ láàrin oṣù kan, slang kan sáré rìn sí, kì í sáré lò ní TikTok láàrin oṣù kan, ó sáré lọ bẹ́ẹ̀. No, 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 it should not be so. Mo gbàdúrà pé Ọlọ́run fún gbogbo àwọn olórin ẹ̀mí ní òye àti ọgbọ́n yẹn láti jẹ́ ká mọ̀ yìí pé orin ẹ̀mí ju slang àti trending lọ. Àwọn bàbá yẹn wọn ò focus lórí trending.
Ṣé ẹ rò pé torí ọ̀rọ̀ tí Jésù bi àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tí wọ́n dẹ̀ rí dáhùn sí ló fẹ́ máa affect ṣe mọ̀ pé gospel kìíní sìn ló kó orin àwọn nǹkan kọ̀ọ̀kan sí inú? Jésù ní ìjẹun ó bá gbàgbọ́ láyé Nínú àwọn 12, not even Judas tó mọ̀ pé òun ó dá Jésù ló kò kí wọ́n tiẹ̀ sọmọ́ encourage láti Wọn ò rí béèrè yẹn dáhùn.
láyé mọ́ tí wọ́n bá dé. Wọn ò rí ìbéèrè yẹn dáhùn, wọn ò rí dáhùn.
Ṣé kìí ṣe yí pé ní ara yín yìnrìn pé bóyá lọ Jésù ó fi bá a láyé mọ́ ìní ń jẹ́ kí ẹ̀yin olórin ẹ̀mí náà máa ṣìwàwù?
Ẹ ṣe rí, kọ́lọ̀ ń ṣàánú wa. Kò sẹ́ni tí ò lè ṣìwàwù ná, ṣùgbọ́n mo ṣe ń sọ pé a nílò orí ọ̀fẹ́ láti jẹ́ ká mọ̀ yìí pé orin ẹ̀mí ju trending lọ and slang. We should sing songs that will stand the test of time. Tá a bá sí láyé mọ́ gan, ẹ wo irú àwọn orin orin màmá Fúnmi Àràgbáyé yìí,
Ìrì ọ̀run sọ̀kalẹ̀.
Ìrì ọ̀run sọ̀kalẹ̀, ẹ wo irú àwọn orin yẹn.
Tí o ní ó.
Tí o ní ó ìlú wa, ẹ wo irú àwọn orin yẹn. So àwọn orin yẹn, bí ìyá yẹn bá bọ́lọ́jọ́ bọ́n bá dàgbà gan tí wọ́n rí bí àgbáre, àwọn orin yẹn sì tún wọ́n tún ní mí sí síbẹ̀síbẹ̀. So ọjọ́ iwájú gospel music máa dá tí gbogbo àwa gospel artists tá a bá ní èròǹgbà yẹn ká tó kọrin, ká tó wọ studio yìí pé orin tá a fẹ́ kọ yìí, kì í ṣe pé a kàn fẹ́ kọrin pé kó rìn láàrin ọdún kan, wípé slang kan lọ sí, mo kàn fẹ́ sáré kọrin ká sáré lò ní TikTok. Rárá, fún ọjọ́ iwájú tí ó sì ní ìwúlò.
Yomi Àpàlà, ní iléeṣẹ́ wa Drive TV, a máa ń pe ẹ̀bùn yìí ní ohun ojúbà tí o gbọ́dọ̀ bọ́. A fẹ́ kẹ́ ẹ bá wa ṣàmúlò rẹ̀ lóòrèkóòrè, nígbàkúùgbà tó bá ti pè fún pé ẹ fẹ́ lo irú àwọn nǹkan tó wà nínú rẹ̀. A dẹ̀ ń gbà á ládùúrà fún yín pé bó ṣe ń darapọ̀ mọ́ yín, ẹ ó túnbọ̀ máa pọ̀ sí i.
Àmín.
Ibi ò ní bá yín, ẹ ò ní dààmú, ẹ ò ní mọ̀nira, Band yín ò ní tú, ẹ̀bùn yẹn ò ní yòrò, nítorí ẹ̀bùn àwọn kan ti yòrò, tó ti yìnrìn,
Àmín Jésù. Àmín. Àmín Jésù. Àmín. Àmín Jésù.
tó ti pín yẹn
ó ti pín yẹn kẹ̀, táyé ò fẹ́ gbọ́ mọ́, ayé ò máa gbọ́ yín.
Àmín Jésù.
Gbogbo ohun tẹ́ bá ti ń ṣe lójú Ọlọ́run, lójú ọmọ ènìyàn, yóò máa ṣe déédéé.
Àmín Jésù.
You're welcome.
Ẹ ṣé gan, ẹ ṣé.
Tó Yorùbá ní tí a bá ti wa ìsà títí tá a bá kan màlájú, ìsà ti pin nìyẹn. À ń kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá látàárọ̀. Àní àní ò sí, èmi gẹ́gẹ́ bí ẹnìkan nígbàgbọ́ pé ẹ ti gbọ́ àlàyé ní kíkún, inú yín sì dùn pẹ̀lú àwọn ìbéèrè àti èsì tó ń jáde, pàápàá jùlọ lẹ́nu àlejò wa Yomi Ọlábísí tí gbogbo ayé mọ̀ sí Yomi Àpàlà. Kò ní pẹ́, kò ní jìnnà, àwa ikọ̀ Ohun Ojú ń Rí podcast níléeṣẹ́ Drive TV á padà wá pẹ̀lú àlejò míì tó tún lówúra. Kókó lè kó ń kó èkó kì í kó ṣa ẹ̀ ṣáà mọ̀. Kò ní jù bá ń lọ, àlejò wa pápákọ̀, ẹ dúpẹ́.
A dúpẹ́ o lórí ètò yìí. A dúpẹ́ lọ́wọ́ Drive TV fún ìpè tí wọ́n pè wá.
A sì dúpẹ́ fún ẹ̀bùn tí ẹ fún wa yìí, ẹ ṣé gan. A dúpẹ́ lọ́wọ́ àwọn olóòtú, ẹ ṣé gan. A ó máa mọ̀ ṣe lórúkọ Jésù.
Àmín.
Bọ́lájí Sànúsí lórúkọ tèmi, Ìyálòde Ajáwà, ó dọwọ́ rẹ̀.
Tọ́ ẹ ṣeun fún gbígbọ́ tẹ̀ ń gbọ́ wa, fún wíwò tẹ̀ ń wò wá. Láṣẹ Elédùmarè, ojú tẹ̀ fi ń wò wá ò ní fọ́, etí tẹ̀ fi ń gbọ́ wa ò ní di. A ó sì jọ láṣẹ pẹ́pẹ́pẹ́ ní àárín ara wa. Bí mo ṣe máa ń sọ fún yín, àlejò tó bá tún wù yín, olórin ẹ̀mí ni, olórin tayé ni, irúfẹ́ ẹni yòówù tí ẹ nílò láti gbọ́ nǹkan tàbí méjì láti ẹnu wọn, ẹ lọ sí under comment section, ẹ rọra bá wa kọ síbẹ̀ àwọn ìbéèrè tẹ́ ní fún wọn, ẹ fi síbẹ̀. A sì ń ṣèlérí pé a ó wá gbogbo ọ̀nà láti gbé wọn wá sí ojú ìwòran yín. Orúkọ mi ò yí padà o, olóyè àgbà ọmọọbabìnrin Olúwatósìn Àjàdí lèmi ń jẹ́. Èmi nìyálòde Àjáwà, èmi nìyá Fáṣọlá, èmi yìí kan lẹ́bọ̀nì tọ́. Orin Yomi Àpàlà mo fẹ́ kí gbogbo wa ó fi jọ káàdì gbogbo ẹ̀ ńlẹ̀ pé Dry TV ló ní kí gbogbo yín o, ọyẹ náà.
N ó sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Ó ní ẹ lówó, ó ní ẹ bímọ, kí ẹ ṣòwò, kí ẹ rèrè jẹ́ o.
Àṣẹ o.
Ẹ ò ní rí ń gbé sọnù láyé ń bí.
Àṣẹ.
Ladies and gentlemen, ẹ máa bá wa lọ.
Ẹ ṣé o, love you, ire o, ire kàǹkà.